Okay.
Hello, sir.
Ta ló gbé fóònù yẹn?
PA wọn ló ń sọ̀rọ̀, sir.
PA. Ṣé Desire wà mẹ́yìn àbí?
Ah, ẹ má bínú sir, wọ́n wà lórí set ni.
Desire wà lórí set.
Lọ́wọ́ mi lè kọ́ tí wọ́n bí tó ti ń ṣiṣẹ́, sir.
Sọ fún ní mo ní kó kúrò lórí set yẹn sìn pé kó pè mí padà báyìí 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 báyìí.
Ah, okay, sir.
Kó kúrò lórí set yẹn kó pè mí padà báyìí tí ó bá fẹ́ wà láfúnra ẹ̀ tó bá pé ìfẹ́ wọnú lé yìí.
Ah, okay, sir.
Ó wà very important jógbọ́.
Màá lọ jíṣẹ́ fún wọn.
So ẹ máa jẹ́ kó mọ̀ pé olùsì ní ẹ, ọgbọkọgbọkọ ní ẹ, with anger ẹ máa expression yẹn ó máa ní sùúrù máa fún ẹ tiẹ̀ expression yẹn máa jẹ́ kó mọ̀ pé orí ẹ ti dàrú síbáyìí pé o fẹ́ gbọ́kọ mi, kí ló tó máa dress báyìí wá? Ó yá, ó nìyẹn, ó yá. Ẹ fi òun lẹ̀, ó máa ṣe tiẹ̀ hẹn.
Aṣẹ́wó wo bó ṣe rí gbọkọgbọkọ, bó tiẹ̀ ṣe jókòó yẹn, ó yẹ kí n tiẹ̀ ọkọ, ó yá máa bọ̀ báyìí, dúró báyìí ni ó yẹ kí n tiẹ̀ sómi kó mọ mi kú ni.
Mo ṣáà rí pa ń ṣe lines lọ́wọ́.
Wo bó ṣe rí, wọ́n rú aṣọ tó wọ̀, tí ìbá ṣe pé olórí burúkú gan làwọn ọkùnrin wọn lójú.
Ẹ má sọ ọmọ ìsómi and again costume tó wọ̀ yìí, costume yóò ní méjì o, tẹ bá fà ya kò sí báyìí fẹ́ ṣe mọ́.
Ẹ jọ̀ọ́, torí ọlọ́ṣẹ́ yìí kan lẹ kọ script yín ni.
Ṣe ti gbọ́, ẹ̀yin náà ẹ ṣe ní díẹ̀díẹ̀.
Ọ̀rẹ́ òun ló bára wọn ṣe, ṣé mi náà kọ́ ló kọ́kọ́ mọ̀?
Tí ìbá ṣe pé ọkùnrin náà wà ní olórí burúkú. Ẹjọ́, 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 ìlà yóò fi ṣe lè kẹta lẹ́yìn àbọ̀ síta, ẹjọ́.
Ta ló fẹ́ nà? Èmi gan mo múra ẹ̀. Ta ló fẹ́ nà?
Mo ní kẹ́ bọ́ síta.
Ẹ sà.
Ẹ tí wọ́n ti bọ̀ ẹ̀ ká ṣiṣẹ́ ká kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá.
Ẹ àti mo kàn fẹ́ kán round up ẹ so that wọ́n máa lè fine.
Ẹ mú ẹ dáhùn gàrí.
Ṣé ọkọ yìí ti pè mí o? Yé, mo kú. Kò sọ̀rọ̀ tán tí ì sọ tó ẹjọ́.
Sórí ẹ̀yin.
PM, PM.
Ẹ alpha ṣẹ́.
PM, PM wá náà. Máa bọ̀ tẹ ọkọ, máa bọ̀ ná. Àǹtí ẹ̀ já lọ.
So sí 22 yẹn sìn tí wọ́n bá fi máa ṣe kíní bẹ́ẹ̀ yẹn, wà jẹ́ kó mọ̀.
Continuity. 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 Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ ṣe lines mọ́ ni?
À ń ṣe lọ́wọ́ náà ni.
Ẹ ń ṣe lọ́wọ́ díẹ̀, ẹ̀ actor yín kọ́ ló ń rìn lọ yẹn ni.
Òun àti PM wọ́n ní nǹkan kan tó fẹ́ sort iná lọ yanjú.
Ẹ wọ́n pé Peter wà wọ́n fún one time. Ẹ jọ, ṣé gbèsè ọrùn ta ni gbèsè yẹn máa bọ́ sí?
Ẹ má fọ, èmi náà mọ̀ pé kówó less than investor, ẹ má fọ, a máa yà ń sìn.
Kọ́ má kí n má fọ̀. Kí n má fọ̀. Ó dáa.
Ẹ ní sùúrù, ṣe ti gbọ́, ẹ má worry, wọ́n máa ṣe.
Ẹ pè wọ́n o, kẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe o.
Ẹ̀yin náà tètè ṣe nǹkan tẹ́ máa ṣe, ẹ̀yin náà yẹ kẹ́ ṣe nǹkan tó yẹ ṣe, ẹ jẹ́ ká máa lọ, ẹ ṣe nǹkan tó yẹ kẹ́yin náà ṣe.
Ibo làwọn náà gbà lọ báyìí, tán kàn rìn lọ bí orí tán gbáǹgì jàre. So ìwọ ń tiẹ̀, bóyá wọ́n yẹn ṣe lọ tán báyìí.
Kí ló ṣẹlẹ̀ tó ń pè mí? Kí ló dé?
Fi ó mọ nǹkan tó ṣẹlẹ̀ jọ, nítorí ìtọ́ lọ́hùn jọ, mo fọlọ́hùn bẹ́ẹ̀.
Ẹ
Mo gba call kan sìn, ó máa fún mi ní 30 minutes, mo ní láti sáré délé jọ, nítorí ìtọ́ lọ́hùn.
ẹ dúró sọ̀rọ̀, ilé àbí restroom kí o ṣe mistake?
Ó dàbí pé o gbọ́ nǹkan tí mo sọ, àní ilé 30 minutes wá go fún mi, mo máa dé sí, trust me, wàláì.
Ẹ̀bùn kí ló tó ń bá mi plan ilé ayé mi bó ṣe ń plan èyí kò dáa. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ sọ pé fẹ́ délé, báwo ló ṣe fẹ́ work? Ṣé ilé ẹjẹ́ yìí fẹ́ sìn bíbá yìí ni? Kí ló fẹ́ kí Bruce máa sọ fún mi?
Jọ, nítorí Ọlọ́run, máa dé sí, fún mi ní 30 minutes tí ẹ trust me, please.
Ẹ má gbọ́, má gbọ́, àmọ̀ràn ẹ̀ dàbọ̀, èmi ò ní tẹ̀lé.
Ah.
Torí ọlọ́mi ò ní tẹ̀lé, má bàa yé mi jẹ́. Má bà tèmi jẹ́, actor ní PM ní mi. Tó bá lọ nísìnyí kí n fẹ́ máa yà. Ọdún Adékọ́lá máa tó dé bíbá yìí nísìnyí 10 minutes time. Ẹ̀ẹ́dẹ̀jọ́ níṣẹ́. Tí tó bá dé bíbá kó tún jókòó díẹ̀, kó jókòó kó má ṣe nǹkan kan ni. Ẹ látẹ̀kọ̀ tí mo ti wà níbà nísìnyí, ṣé mo yá wọ́n sìn? Mi ò ya nǹkan kan, àbí láyìísí tí mo gbé fẹ́ látẹ̀kọ̀, ṣé o ti act ẹ̀, o ti act ẹ̀, ẹni tó ti fẹ́ act nísìnyí ó máa dé nísìnyí, àwa jókòó nítorí tẹ̀ pé kò dé, tó bá wá dé kò. Mi ò lè.
Ṣe bọ́dún ló ń sọ èèyàn mi lọ́dún, ọdún máa dúró dè mí, máa pè fúnra mi lórí, máa bẹ́ẹ̀ pè é sìn.
Ok, tó bá bínú, tó bá bínú wà dáwọ́ padà fẹ́mi àbí?
Ọdún máa dúró dè mí, kò lè bínú lọ. Àlọ́dún máa dúró dè mí, èèyàn mi lọ́dún kò níbi tó ń lọ, má worry.
Ó dà mí ìgbà.
Àjọ nítorí Ọlọ́run, jọ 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 jọ, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó dáa, jẹ́ àṣẹ báyìí, jẹ́ àṣẹ báyìí, kó o lè mọ̀ pé mi ò ní pẹ́ dé, bí èmi á dúró jọ, bí èmi máa dúró ń bí máa kó fún mi.
Mi ìgbà. Alárùn sí ni ẹ o. O fẹ́ fi dógò tì mí.
Mi ò fi dógò lẹ̀ fún ẹgbẹ́nu sọ́hùn.
Ẹ jẹ́ kí ní sùúrù, ní sùúrù. Jẹ́ ká jọ gbé ògbẹ́sẹ̀gbẹ̀ ara wọn kó lè dán mọ́rán. Kí n gbọ́ tiẹ̀, kó gbọ́ tèmi, kó lọ́ọ́ dé máa bà tèmi jẹ́, kó má fi tẹ àfẹ́sì tọ̀dọ̀ mi.
Tó ti yẹ mi ò ní kó má lọ o, torí wọn náà ò ń ṣèyàn ọbẹ̀ mo mọ̀ bọ́ tó bá lọ tó bá pẹ́ máa affect mi o, torí Ọlọ́run kò Ọlọ́run bá bẹ̀ o, producer ò gbọ́dọ̀ mọ̀ o.
No, ma dancing ṣe, trust me.
Kò gbọ́dọ̀ mọ̀ o.
Mi ò ní pẹ́, 30 minutes ni mo pè fún ẹ. Wá go fún mi ń sìn, máa dancing ṣùgbọ́n olórí burúkú dẹ̀ ni ẹ, ṣo mọ̀ pé wèrè ni ẹ. Tí n bá lọ tán, má dọmọ ọlọ́mọ láàmú o.
Kí ló rí?
Mi ò fi tìyẹ kó máa bá ní lára o. Torí wèrè ni ẹ o, mo mọ̀ ẹ́ o.
Ẹ lọ, kí ni tiẹ̀ kí báyìí kó ti lọ.
Mo ń bọ̀.
Afa ìyá mi filẹ̀.
Kí ni? Wà ṣọ́dẹ̀ ni ẹ ni tí ó bá jójú àǹtí tí mò ń tì.
Wọ́n máa lù mí. Pápá ìgbẹ́ PM ni mí o.
So ìgbà tán wà lọ ńkọ́?
Ọ̀gá ẹ̀ ti lọ o. Ṣó mi máa rìn kiri jẹ́ fún kí ẹ mo ní yàrá mo ń dá sùn iṣẹ́ òkè PM ni mí.
Ó dẹ̀ pọ̀ dẹ̀ ni ẹ PM mélòó ni yín?
Ẹ sẹ́ẹ̀tì ìjọ olórí burúkú Nàìjíríà ló di láti tó ń gbé náà tó ń gbé sí tripod kiri. Olórí burúkú tẹ́ bá ti fẹ́ ṣàbòsí lọ́tọ́ jẹ́ ń báwọ̀ má sọ̀rọ̀ ní sùwà.
Tí ẹ wá gbọ́. Hello. Tí n bá fẹ́ fẹ́ yàn, tí n bá fẹ́ fẹ́ yàn, àwọn káàsì yẹn lèmi lè fẹ́, mi ò lè fẹ́ yín. Kúrú èlò lẹ́ẹ̀rí.
Má sọ̀rọ̀ ní sojú àwọn kan kíní náà.
Mi ò fẹ́ sọ̀rọ̀ lójú ọ̀gá mi.
Àníkè mọ̀ sórí mi láìpẹ́ máa fọwọ́ lélẹ̀ mọ́ ẹ̀yìn tẹ́ bá ti jẹ́ pa ìpínlẹ̀ yìí máa ń wúlò. Ṣé wọn ké pa ní ẹ? Ṣe understand? But bá ṣe bẹ̀rẹ̀ náà làbọ̀ ọmọ èèyàn ọmọ nìwọ náà. But mo fẹ́ kárí àti ẹ̀rọ àgọ̀jọ̀ ó ti yẹ nà.
Èmi sí wọ, ṣó tiẹ̀ fẹ́ gbọ́? Ṣó rí gbogbo ẹ̀yin crew yẹn, mo hate yín. Èlò lẹ fẹ́ ná? Ó pè mí kí n fẹ́ cast than crew. Èlò lẹ ní lọ́wọ́?
Mo fẹ́ cast. But máì tí ronú lọ bẹ̀yẹn. Ṣòro kọ́ gẹ̀ẹ́ tó de at least wàá fẹ́ sùn, wàá fẹ́ relax náà. Mo ní yàrá o. 202 lókè ní yàrá mi. Ọ bí ẹ̀mú ní ìmú ní agbátẹrù gbogbo bó ṣe ń lọ.
Ó dà pọ̀ dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ ní àbí?
Jẹ́ fún ẹ ní kọ́kọ́rọ́ yàrá mi.
Ìwọ má wọrí. Mú kí ìwà má bẹ sọ́ sódì kejì ń bẹ̀ yẹn. Ó mọ̀ pé ojú àǹtí ni máa ń tì. Ó mọ̀ pé mi gan ẹnu mi pọ̀.
Tí má fẹ́ wá wọlé ńkọ́?
Bọ̀ mi ò fẹ́ sọ̀rọ̀ lójú ọ̀gá mi. Ọ̀dẹ̀. Kàkà kí n fẹ́ ẹ, màá fẹ́ cast.
Yé.
Àwọn bíi Sodiq Adébáyọ̀ PM, Afeez.
Wá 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 olùsàrí tẹni mọ̀ bí àfàpàdé bó tiẹ̀ mọ́lẹ̀. Látọdún tó ti wà ní industry, ọmọ tí ò tó ẹ lọ́nà ló ń bá gbé báyìí káàkiri. Kó wá kó máa fẹ́ PM bó ṣe wà yẹn, tí má bẹ̀rẹ̀ sí ní fún ẹ́ sí kan, sí méjì, sí mẹ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ̀wọ́ náà lọ nìyẹn. Wà á dẹ́yìn lẹ́yìn ẹgbẹ́ agbébáàgì látọdún bíi 7, ọmọ inú ẹ ò ní bọ́m̀bẹ̀ tó bá sun yàrá mi lálẹ́. Tó bá fi lè sun yàrá mi lálẹ́ ló máa bẹ̀rẹ̀ sí ní bọ́m̀bẹ̀. Sí nǹkan sí méjì ló máa máa ṣe.
Adé, kí ló ṣẹlẹ̀ tó pè mí pé ìjayà bẹ́yẹn?
Bọ́sí bọ́sí bọ́sí. Kọ́ dúró báyìí náà, dúró báyìí, kí ló jẹ́ tó ń gbọ̀n? Kí ló ṣe?
Sorry.
Ó ṣe ń bọ̀ sí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó ṣe ń bọ̀ sí ni àbí? Ẹ ṣe máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀. Dúró bẹ́ẹ̀ yẹn o, dúró bẹ́ẹ̀ yẹn o. Dúró bẹ́ẹ̀ yẹn kó máa wo nǹkan tí mo rí. O ti gbọ́?
Bébí ó fọ́ ni fíìmù lásán lélẹ̀ náà, á tẹ̀ ni. Yes now, kò tẹ̀ yes.
Fíìmù lásán ilé. Ó dà pé orí ẹ̀ ó ti yí. Ó dà pé ó ti ya wèrè. Lọ́nà ṣé eléyìí jẹ́ gẹ́gẹ́ bí Ògògó àbí Jídé Kòsọ́kọ́ àbí Ọ̀gá Bello? Upcoming actor àbí kí ló jẹ́? Ló ń tẹ̀ kí lọ́nà kí ni agreement mi pẹ̀lú ẹ?
Bébí, ṣó mọ̀ pé fíìmù lásán lélẹ̀, ẹni tó bá dẹ̀ ní pé kí n bá ṣiṣẹ́ ni máa bá ṣiṣẹ́, mi lè máa sọ pé èèyàn báyìí ni mo fẹ́.
Agreement mi pẹ̀lú ẹjọ́ ní kó tó di pé mo gbà pé kó máa lọ ṣe fíìmù ni pé wọ́n gbọ́dọ̀ pẹ́ẹ̀gẹ́, wọ́n gbọ́dọ̀ rún ẹ, wọ́n gbọ́dọ̀ smoosh ẹ, wọ́n gbọ́dọ̀ kiss ẹ, wọ́n wo mi tẹ́ gbọ́dọ̀ rí wá ṣe ògùn ilé.
Bébí wo, mi mọ̀ pé nǹkan tó torí ẹ̀ pè mí lé, eléyìí ò serious jàre, jẹ́ kí n tètè máa lọ. Mo kàn tọrọ 5 minutes lọ́wọ́ PM yẹn ni, a sì máa retí mi gan báyìí.
Kí jẹ́ kó máa lọ.
Bẹ́ẹ̀ni, ó ṣe ọkọ mi, thank you.
Máa lọ, máa lọ.
Mi ní pẹ́ dé.
Ṣé ó dà.
Owó àjẹjù ó dára o, yé o yé o rọra ṣe. Ọkọ ìyàwó, ìwọ lọ̀rọ̀ yìí bá wí.
Baby, dìde. Dìde gbé breakfast ẹ wá. Pẹ̀lẹ́.
Thank you.
Báwo ni breakfast? Báwo la rẹ̀?
I'm good.
Ó ṣì ń bínú náà, ó ní láti bínú. I'm sorry. Wo baby, kò yé mi náà wò ó dà pé iṣẹ́ èṣù ni o. Kí ni akọ́ndídé kan máa wá kan bẹ̀rẹ̀ ṣáá kò yé mi gan mọ bó ṣe ń ṣẹlẹ̀. Iṣẹ́ èṣù ni. But let me promise you, I will never ever in my life lay my hands on you anymore. I promise you that. Trust me down.
Ó ní kí n trust ẹ. Trust ṣá. Àti dáadé, jọ kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ pa mí ni? Pa lè ní pa lọ́la. Tójú yẹn ò bá fọ́ rakọrakọ lójú náà máa wò náà. Kí ló dé náà? Látìgbà tí mo ti kó wọnú ilé báyìí, mi ò fi ọjọ́ kan báyìí kí n fi nísinmi rí.
Táwọn ẹgbẹ́ mi gan bá pè mí síṣẹ́, tí n bá lọ sí location, tí n bá pẹ́ dé, ogun ni. Kí ló dé? Kí ló fẹ́ kí n ṣe? Ṣe bẹnu iṣẹ́ yìí náà ló ti rí mi? Ìwọ ló ṣàdéhùn fún mi pé wàá fẹ́ mi pẹ̀lú gbogbo ṣùgbọ́n mi, wàá fẹ́ mi pẹ̀lú iṣẹ́ mi. Ìgbà tí mo dẹ̀ máa fẹ́, mo sọ fún ẹ pé ibi tí mo ti ń bọ̀, mo nírú same problem yìí. Ó dẹ̀ promise mi pé ò ní nà mí bẹ́ẹ̀, ò ní ṣe bẹ́ẹ̀ fún mi. Wò kí n ṣe ọkùnrin bẹ́ẹ̀, ọkùnrin gidi ni ẹ bó o prove ọkùnrin gidi yẹn fún mi báyìí nísìn.
Wo bíbí, gbàgbé, ó ti tó, ah, ó ti tó, ah, pé mo ti bẹ̀ẹ́ sí pé mo mọ bó ṣe ń ṣẹlẹ̀ pé kò, ah, mo lè tún ti sọ fún ẹ pé mo ò ní fọwọ́ mi kàn ẹ́ mọ́. Ah, I promise never to lay my hands on you anymore. So kí ló tún kù?
No wahala. Anyway, our phones need that.
Ah, fóònù ẹ.
Yeah. Are they not ringing?
Wo, èmi ni mo pa látàlẹ́ àná ni mo ti mọ méjèèjì pa. Nígbà tó kàn ring, tó kàn ring, tó kàn ring. Ah, kí ló dé? Wọ́n dé stop ẹnìyẹn náà, wọ́n jẹ́ kó rest, wọ́n jẹ́ kó sinmi. Kí náà pè é fún? Wọ́n get out jàre, kí náà wá káàkiri.
Ah, Daddy, you don't need to off my phone. Rántí pé location àwọn èèyàn kan ni mo ti kúrò lánàá. Wọ́n máa fẹ́ try láti contact me.
Location àwọn èlò náà fún ẹ bẹ́ẹ̀?
Eh?
Máa fún ẹ ní triple owó tí wọ́n fún ẹ ní location yẹn. Máa fún ẹ. Máa dá owó wọn padà yẹn ní triple way. Kí ló ṣe wọ́n ta ni wọ́n? Kí ló ń yà, kí ló ń ṣe nínú fíìmù, kí ló gbà bẹ́ẹ̀ fíìmù táwọn gbogbo tẹ pé ìgbà míì gbogbo ẹ̀ mo máa ṣe balabala ní àní actor àní actress nínú yín. Máa gbé síbi bọ́ọ̀lù ní ó pè mí kí n wo bọ́ọ̀lù tí Man City àti Arsenal bá ń play, bàbá mi Arsenal pa kankan mi máa ṣáà pé Arsenal náà máa win níjọ́ kan. Kí la tún wá káàkiri? Má jẹ́ change ẹ o.
Ah, so
Má change ẹ o.
ìwọ tó ṣe ń bẹ̀ mí tí mi sí, mo tún fẹ́ change ẹ̀. Àti kò fánlẹ̀ ifá ti ń ṣe. Tí kò tèmi mo mọ̀ pé mo kò.
Kò falẹ̀, kò falẹ̀. Má sọ̀rọ̀ onídọ̀rọ̀ gbogbo ṣe wà òní má sọ̀rọ̀. Sorry da. Sorry da.
I'm okay, I'm not eating.
Jọ̀ọ́.
No, I'm fine.
Jọ̀ọ́.
Òkèlè àfà tó wàá pa kí ló ń bọ̀?
Ah, pa. Mo wà. Ah, pa, ẹ wá, ẹ wá. Ah, kí ló ṣẹlẹ̀? Ń bolo dà?
Àǹtí ńkọ́?
Ah, ṣé àǹtí? Mi ò rò pé wọ́n ti jí.
Àǹtí sáré wálé lánàá, wọ́n dẹ̀ náà máa padà bá mi location, mi ò dẹ̀ rí wọn, torí ẹ̀ mo ṣe ní kí n wá wò wọ́n.
Ah, sẹ́rí àtàná tí wọ́n ti wọlé, mi ò rò pọ́n ti bọ́lẹ̀ dì sí. Mi ò tí ì réyàn kankan sálẹ̀. Mo mọ̀ pé wọ́n mọ̀ sùn lọ́wọ́ ni. Ẹ wọ́n tí jí.
Wọ́n sùn kẹ̀.
Ah,
Ẹ káàsán mà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ jọ tálẹ̀ béèrè.
Thank God pé a ti rí mọ́tò ẹ̀ lẹ̀, wọn ò ní lè parọ́ fún wa pé kò sí nílé.
Kí ló wà lọ tẹ̀lé?
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá mi pe Désiré bọ́ta. Nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ kó wá sọ fún mi.
Ẹ èmi náà ṣẹ̀ dé bí ń sìn ni. Mo ṣe ń bá wọn sọ̀rọ̀ ni.
Ẹ jọ, ẹ má bínú o. Bó ni ẹ̀yin ti jẹ́? Because pa bó náà ṣe ń débi, mo sọ pé àwọn ọ̀gá ò tí ì bọ́lẹ̀ látàárọ̀. Wọ́n ń sùn lọ́wọ́. Ẹ dákun, bolo ti wá, from where?
Òkèlè, àwọn ni producer ibi iṣẹ́ táǹtí ti kúrò lánàá.
Ẹ àwọn producer rẹ̀.
Bẹ́ẹ̀ àwọn ni producer.
Ah, ẹ gbọ́, ẹ́dí kàbàṣà, ẹ káàbọ̀.
Àwa ni Desire ń bá ṣiṣẹ́ tó fi wálé, so ẹ̀kọ́ bá wa pè jáde kákọ̀ rí ká dẹ̀ mọ reason tí ò fi padà sórí set.
Ẹ ò ní mò ń sọ fún àwọn pa lọ́wọ́. Àwọn màdámù ò tí ì bọ́lẹ̀ látànà. Ẹ àti ọ̀gá wọ́n ń sùn lọ́wọ́. Mi ò rò pọ́n tí ì jí, bóyá kẹ́ padà wá.
PA.
Are you joking right now?
Ta ni ń jókè?
No. So ọmọ ò ń bá mi ṣeré àbò serious?
Ah, ṣé mi pẹ̀lú yín lájọ́ ń ṣeré ni? Mo léèyàn tí ì jẹ ní mo ṣeré àbí mo jókòó?
So Désiré ń sùn nulẹ̀, ó fi iṣẹ́ tèmi sílẹ̀. Ẹ́ Désiré fẹ́ bà ṣẹ́ ara ẹ̀ jẹ́ láì ṣe tèmi.
Ẹ ní sùúrù ẹ.
Ẹ jẹ́ pé jáde fún mi, irú ọ̀rọ̀ òṣìṣẹ́ rẹ̀ bá mi sọ.
Pie.
Sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ wọ́n béèrè àwọn màdámù ni sà.
Kí ló dé pie?
Mo wá sọ fún wọn pọ́n sùn lọ́wọ́ òní, wọ́n sì ń béèrè wọn lọ́wọ́.
Ẹ yes sir, àwa ni a ní iṣẹ́ tí Desire kúrò tó náà fi wá yọjú sílé.
Oh, ẹ̀yin ni actor àti actress.
Ẹ̀kọ́ ṣe èmi gangan ni production manager, producer wà lélẹ̀. Gba Desire gbàyè lọ́wọ́ mi, ó ní òun fẹ́ sáré yọjú sọ́kọ̀ òun lé, which is normal tí mo gòkè o. Tàbá tọ́da Sunday bá wà ń bẹ̀, mo lè sáré fún láyè kó wá kó dẹ̀ padà kíṣẹ́ dẹ̀ máa move. Desire dẹ̀ lọ, ó wá sílé, kò dẹ̀ padà sórí set mọ́. Ṣé bí mo ṣe wà ìmú wà yìí, problem burúkú ń ṣẹlẹ̀ sí mi báyìí o.
Ah, oh, ọ̀gá, ọ̀dọ̀ yín ló ti ń ṣe movie.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ wò, ọlọ́mọ yẹn ké ti àrò kó báyìí tá à ń ro jẹ. Ẹ wò, ṣe bó ṣe kúrò lọ́dọ̀ yín lánàá gẹ́lẹ́ báyìí tó délé báyìí, ṣe ló develop sickness. Ló bẹ̀rẹ̀ sí ní pariwo ara ń rò wọn, orin fún wọn ní àjẹgbó ṣe pé iṣẹ́ fíìmù tó lọ ṣe, o tún ti kó kíní oríṣiríṣi báyìí, àbí o ti lọ ṣiṣẹ́ jù, o ti wọ́n ti gbé ẹ ṣe sí tí ò yẹ kó ṣe. Èmi mo gbé lọ sí hospital fúnra mi lánàá. Ó dẹ̀ ń lóògùn báyìí, ó ń rest. So ẹ wò, ẹ rọra máa lọ, kò lè ráyè ṣiṣẹ́. Tó bá ti wà òkè, àpàdà wá sẹ́nu iṣẹ́ yín.
Ẹ sà, ẹ má bínú sà, ṣé rí Ọlọ́run á bá wa dáwọ́ lé wọn, Ọlọ́run á dẹ̀ fún lálàáfíà, because àlàáfíà tí ẹ gangan òun ló jẹ wá lógún kíṣẹ́ yìí lè parí.
Àmín. Àmín.
Ẹ kò bá wa pè ká tiẹ̀ rí, ká tiẹ̀ mọ condition tó wà ká lè.
Olóyè máa ń sọ pé wíìkì àbẹ́mi oníyìn ò lè bá yín ṣiṣẹ́ mọ́.
Ṣé kí iṣẹ́ tèmi bàjẹ́ ni? Kí lẹ̀ ń sọ ọ̀rọ̀ tí ò dùn lẹ́nu yín ni?
Èmi lọ́kọ ẹ̀, èmi lọ́kọ ẹ̀, kò lè ráyè.
Ṣọ́tà jẹ́lẹ̀ yín ni. Ìyàwó yín gbọ́wọ́ lọ́wọ́ mi, ó sùn sí bíbá ẹni ẹnu sick, iṣẹ́ ń bàjẹ́ lọ, irú ọ̀rọ̀ burúkú ẹ pé Désiré jáde fún mi jàre.
Actress àbí kí ló ń jẹ́?
Ẹ wọ́n lọ́wọ́
Ẹ wo pa ókèlè ṣọlá àwọn méjèèjì.
ẹ sá. Ẹ ọ̀yà ẹ bọ́ta wọ́n lára ẹ bọ́ta
Ó ẹ bọ́ta rísì rísì rísì
Ẹ ní
ẹ sùúrù ẹ
ẹ wọ lórúkọ Désiré
sùúrù náà.
kọjá bí bàjẹ́ ẹ wá ẹ wá ẹ wá
ẹ bá lójú rẹ máa sọ yín lójú.
Ẹ dẹ̀ ní sùúrù, madam.
máa èmi náà fẹ́ tọ́jú lọ́jọ́.
Ẹ máa fi iṣẹ́ yìí sí ẹ
Kí ló ṣe yín gan-an?
Èèyàn ṣáà lè síkì kan ní kò síkì torí Ọlọ́run.
ọmọ máa gbọ́rọ̀ wèrè wọ́n gbé wa bọ́ta nílé ìgbà tó ń gbowó
Ṣé ẹ gbádùn sá?
Ẹ wọ́n ní ẹ̀yìn ìṣìbọ́ta náà.
mi, ṣé ẹni kó gbé wa bọ́ta ìgbà tó ń gbowó ṣẹ́ lọ́wọ́ mi sẹ́ni ká bọ́ta.
Ẹ wá ẹ bọ́ta ẹ bọ́ta èmi bọ́ta yẹn tó ẹ bọ́ta ẹ bọ́ta jáde.
Ẹ má bínú.
Ẹ bọ́ta.
Ó dà pé nǹkan ń ṣe pẹ̀lú káńkọ̀ olóṣù àtàwọn olóṣù tẹ̀jọ́
Ìkan ṣe wọn náà. Aṣọ yìí pé wọ́n ṣe gbẹ̀yàdé láti ẹ wọ́n lọ sí ẹ kó sí
Ìjọba mi sọ
Èwo ni pa
lọ́jà.
gbàgbọ́ pé ẹgbẹ́ yẹn kan ṣiṣẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ ní
tó ń rán sí wọn? Ṣé mi gan ti rí wọn ni?
Sọ́jà géètì ni.
anywhere ẹgbẹ́ ní
Ó dẹ̀ rán pa
Sọ́jà
anywhere
pa pa.
géètì ni. Ẹ wọ́n tọ́ba já géètì máa bá jà o.
ní tó ṣe yìí wọ́n máa fi pìtàn lọ́bẹ̀rẹ̀ ní anywhere èmi lọ́wọ́ anybody wọ́n máa
Ẹ yé pariwo jàre ní ẹsẹ̀ sílẹ̀ wá jàre.
Bàṣẹ jẹ́ máa sọ bàbá géètì jọ máa ṣe o.
sọ fún ẹ Désiré wo
Ẹ má lọ.
bílẹ̀ bílẹ̀.
Èmi ò kú mọ̀ yín rí, ọ̀gá mi ló gbaṣẹ́ lọ́wọ́ yín.
Kí ló sọ?
Nígbà tí wọ́n mọ̀ pé wọ́n fẹ́ máa ṣiṣẹ́
Ẹ ṣé mo mọ̀ yín rí ni?
Ó dà kó rí yín.
fíìmù, wọ́n gbọ́dọ̀ lọ sí ìjẹ́ bí ẹ̀kan ni.
Ẹ wo, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Bá mi bá sọ̀rọ̀.
Ṣé
Ó yẹ kéèyàn máa wà kọsẹ̀ jáyé iṣẹ́ kó tó gbà.
bíyè iṣẹ́ táwọn màdámù lè bá wọn ṣe, ṣé táwọn màdámù lè bá wọn ṣe, ṣé wọ́n lè ló mọ́mì wọn ni?
Iṣẹ́ tí yíyan ń ṣiṣẹ́ alálùbáríkà rárá tí ọ̀gá fi sick. Fẹ́mi lára sílẹ̀ jàre. Iṣẹ́ yóò ṣiṣẹ́ alálùbáríkà rárá.
Àníyàn sẹ́ẹ̀dẹ̀ látàtó ní sọ́sẹ̀ tà ní ẹ̀ tí ń pariwo sí.
Ó bá ti jẹ́ kí n jáde sí wọn náà. Kọ́ rójú mi, kọ́ rí bó ṣe ṣe mí.
Wo, mo tẹ̀ ti sọ fún wọn. Wọ́n kàn wo mọ́tò ẹ̀ ń bẹ̀ yẹn ni o. Mo ti sọ fún wọn pé mọ́tò kan wà ń bẹ̀ ni pé ò sí nílé kan máa lọ.
Mi ò sí nílé, mi ò sí nílé, tí mi ò kú, tí mi ò rùn, tí mo wà lórí ìdúró báyìí.
Ẹ
Ó sọ fún wọn pé mi ò sí nílé. Láwọn tí mo kọ̀ rọra sọ fún lánàá pé mò ń lọ, mò ń bọ̀, mo sáré délé kí n rọ́kọ mi 2 minutes. Ó sọ di bàbàrà mọ́ mi lọ́wọ́. Ṣé kí n sọ fún wọn pé mo lásídẹ̀ǹtì ni, àbí mọ́tò kọlù mi, àbí mo jáàmù àbọ̀ gbá mi?
wo, gbàgbé gbogbo àwọn yẹn, mo ti sọ fún wọn. Ṣé tó bá yẹ pé wọn náà fẹ́ gbà padà, màá fún wọn ní ìlọ́po mẹ́ta, triple of their money. Kò sí tó jọ location kankan mọ́.
Baby, ó dà ń pò ó understand nǹkan tí mo ń sọ. Kò ń ṣòwò yẹn gbogbo ní issue by but continuity ọmọ ọlọ́mọ tí mo gbé lọ. Ó dà pọ̀ mọ́ nǹkan tó ń pè ní continuity nínú fíìmù. Bó ti bá ṣe ọmọ yẹn jẹ́.
Wo, fi continuity rẹ̀, kò sí kankan tó jẹ́ continuity kankan, gbàgbé. Wo wo wo
Yòówó yòówó kankan.
wo bọ́ọ̀lù náà ń gbá yẹn, jẹ́ àjọjú kó ká máa wò ó.
Ó dàbí ipò òròbóyéré ni mò ń ṣe. Òròbóyéré ni mò ń ṣe kí ní ìjọ fíìmù lójú ẹ̀. Tí wàhálà ẹ̀ bá délẹ̀ tán, máa ní mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Máa ní mo sọ bẹ́ẹ̀ fún ẹ ọmọkùnrin yìí.
Owó àjẹjù o,
Ó gbàgbé, jẹ́ àjọ máa wo cry.
Kí n gbàgbé, mi ò wo nǹkan kan jẹ́ n kọjá. Mi ò wo bọ́ọ̀lù kankan, mi mọ́jọ́ tí mo fẹ́ nísinmi.
òye ò rọra ṣe. Owó àjẹjù ẹ, owó àjẹjù
Continuity. Ó ìyẹn náà máa wá di football.
yé òye ò rọra ṣe.
Wọ́n ní ìyẹn náà di football ṣá. Àbí kí ló pè lẹ́ẹ̀kan continue?
Ọkọ ìyàwó
Owó kan score kan goal kan pass ló wà ní football ayé continuity màmá.
àgbà kí wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀. Ọkọ ìyàwó ìwọ lọ̀rọ̀ yìí bá wí. Àgbà kí wà lọ́jà o kórí ọmọ tuntun wọ̀.
Baby,
Ìfẹ́ ò gbà gidi o, kò gbà gidi.
omi ṣé mo fún ẹ? Mo fi máa jáde. Yes na.
Tẹ́sílẹ̀.
Yes.
Ṣó gbádùn?
Baby bọ̀ kí ló ṣẹlẹ̀?
Ṣé orí ẹ pé ìwọ ìyàwó aláàjì pèlè yín mẹ́ka lẹ́nu ẹ̀? All in the name pé o fẹ́ lọ sí film premiere ló múra báyìí. Ẹ dúnadún tí àwọn àáfàá mi àbáwọn ṣéwù mi tí wọ́n bá pàdé ẹ ní film premiere tó ń lọ ìwé àwọn náà wá ṣe wá sí ńbẹ tó pàdé ẹ ńbẹ tó ń rí pé ìyàwó aláàjì dàdé ló múra báyìí. Ẹ kí ló fẹ́ kọ́ wọn sọ?
Bọ̀ baby, kò sí kankan nu aṣọ yìí. Aṣọ yìí ó ṣọyún ọ̀lẹ kò ṣídìí lẹ̀ ṣé bóun lè lé kí ló wà nínú ilé báyìí? Ọ̀pọ̀ èèyàn ti admire èèyàn pé àmú like ìyàwó mi, mo like aṣọ tó wọ̀, irọ́ ni.
Wáò, aṣọ yìí ọ̀ṣọ́ yàn lẹ̀ kò sí ìdílẹ̀ eléyìí tó yẹ pé kọ́kọ́ ọ̀ra fọwọ́ síbi ẹ̀gbẹ́ ibi tán ẹ̀ báyìí kọ́kọ́ fà báyìí kọ́ dẹ̀ wọlé straight ni.
No for what?
Tó bá yẹ ẹ máa pariwo rape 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 rape, say no to rape, say no to rape.
Rape kò.
Bẹ́ẹ̀ náà ṣe ń tẹ̀ tí wọ̀nyí nǹkan ṣe kò ní ṣẹlẹ̀.
Mi tempt anybody, kò sẹ́ tó fẹ́ rape mi, wọ́n mọ̀ pé mo ti máa rí.
Bí ẹ sọ tán fún ẹ, èmi Alhaji Dàdé wọn ò bí pọ̀ nípò pọ̀pọ̀ ìyálà ìyá ẹ̀ dáadáa. Lẹ́yìn kó wọlé lọ kó lọ wọ ìró àti bùbá tó bá wọn kò fẹ́ lọ sí free premier yẹn àbí kílẹ̀ ń pè tẹ́ ń ṣe yẹn, nǹkan tó lè jẹ́ òde bẹ́ẹ̀ nìyẹn o.
Maybe wo mi ò lè lọ wọ̀rọ̀ àti bùbá, máa lọ wọ nǹkan tó better jẹ́ lè lọ ni máa lọ wọ̀ mí pọ̀, mi ò lè wọ̀rọ̀ àti bùbá ni mo ti sọ fún ẹ yẹn. Kí ló dé ná? Kí ló ṣaṣọ ilé ìbáṣọ tó wà sexy báyìí tó jẹ́ pé kínní kọ́kọ́ èèyàn má.
Wá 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 máa lọ wá máa lọ. O sì máa ṣẹlẹ̀ nínú ilé igan ohun tí mi ò mọ̀. So o ní gbogbo orú àwọn kan báyìí nínú wardrobe ẹ ní mi ò mọ̀.
Màá ti dáná sun gbogbo ẹ̀. Ṣáṣọ lélẹ̀. Ok, o fẹ́ lọ pàdé àwọn ẹ̀kọ́ àtijọ́ ẹ̀, àwọn kọ́sítọ́mù ìtọ́jọ́ ń gba nọ́mbà ara yẹn àbí fíìmù tẹ́ máa ṣe tẹ́ máa pè ní láti Amẹ́ríkà tán sẹ́ndì owó sí yẹn. Wọn ò bí ẹ̀ dá. Lẹ́yìn kó gòkè lọ kó lọ change sáṣọ mi tó wá fẹ́ lọ sí pàtí tẹ́ lọ yẹn. If not, ò lọ ní nada.
Kí ló wà ní aṣọ eléyìí báyìí?
Ọ̀nà bí ọ̀nà bí
Ah, máa lọ change ẹ̀ ṣáá ni fi mí lẹ̀.
ọ̀nà bí ọ̀nà bí ó dàbọ̀.
Ọkọ ìyàwó, ìwọ lọ̀rọ̀ yìí bá wí.
Èrè o.
Àgbà kí wà lọ́jà, kórí ọmọ tuntun wọ̀. Ọkọ ìyàwó, ìwọ lọ̀rọ̀ yìí bá wí. Àgbà kí wà lọ́jà o, kórí ọmọ tuntun wọ̀.
Baby, baby, eléyìí ńkọ́? Oh really? Eléyìí fine dáadáa, ó tún simple. Ṣé mo pé eléyìí sìn black gown ni, ó tún wá ní gold díẹ̀díẹ̀ lára, so shoe black ló máa lọ pẹ̀lú ẹ̀. Yes, no. O like eléyìí fine dáadáa. Don't worry.
Tẹ́sílẹ̀ sórí ẹ̀ pé ṣá.
Yes.
Ah, nínú apèèyàn lóògùn dá ẹyọ kan, kò tí ì rẹ ẹyọ kan yẹn dá tán, ó tún fẹ́ máa kíra ẹ̀ pé ògùn dá méjì. Ṣé mo sọ pé kò tó wọ̀ lẹ́ẹ̀kan pé kò dá pé ó ṣí yàyà, ó ṣí ẹ̀tàn, ó ṣí gbogbo ẹ̀, pé kò lọ change sí ìró àti ìgbà, ó tún wà lọ wọ nǹkan mi wá, ó lọ wọ̀ yẹn sí gbogbo àyà, sí gbogbo everything.
Kò sí nǹkan kan, aṣọ yìí simple now, modern ìyàwó ẹ̀ ọ̀kan mọ̀ ni. Aṣọ tó fine bíi eléyìí.
Mo dẹ́ níyàwó mi, actress níyàwó mi, olórí burúkú ni ẹ. Ó gbọ́ sórí, jẹ́ kí n rí ẹ báyìí, kó gba pálọ̀ yìí, kó gun stairs yẹn, kó máa lọ sọ́nà ọ̀nà room, kó lọ máa ṣe fíìmù premiere àti ẹ níbẹ̀, mú bọ́ àbá ẹ.
Baby, mi ò lè lọ, mo ní láti lọ síbi bẹ̀yẹn because èèyàn tó ń ṣe nǹkan best friend mi ni. Wọ́n gbogbo wọn yóò ti máa dúró dè mí báyìí bẹ́ẹ̀ sí. Kí ló dé náà tó pé gbogbo nǹkan tí bá ti ṣe kò kí ń tẹ́ ẹ lọ́rùn, ṣó fẹ́ pa mí ni?
Desire o dẹ̀ mọ̀ mi o, ó mọ̀ mi, ó mọ̀ pé mi ò gbádùn, mọ̀ pé mi ò mọ̀ pé ìbà yìí ò fi bẹ́ẹ̀ pè é, ó mọ̀, ó yà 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 kó bàbá ìkó lọ sórí tó bá dẹ̀ ti dé òkè sórí kọ́kọ́rọ́ yàrá wa tó fi sínú kínní ìtẹ́jọ́ fẹ́ lọ fún wọn lọ́hùn yẹn, kó bá ń yọ kọ́kọ́rọ́ yẹn lẹ̀ sára lórí ẹ, máa bẹ tẹ̀, máa fún dáadáa.
Kí ló wà nínú ilé báyìí ní sí? Kí ló dé gan-an?
Ní ṣọgbẹ́ ní ṣo èmi náà ṣáà mo ní màá wá fún, màá wá fún, màá fún àfúngbẹ́ ní tèmi.
Gbogbo nǹkan tí bá ti ṣe kò kí ń tẹ́ ẹ lọ́rùn, kí ló ṣẹlẹ̀? Ẹ ìwọ náà ló ní, ìwọ náà ló ní, ìwọ náà ló ní.
Olóṣì wèrè ó ń lọ gbé báwọn àwọn aráàlú òyìnbó tó ń dúró de lọ́hùn lóṣì ó lọ anywhere lórí ẹ̀ ọ̀pẹ ni mọ̀ ṣìjà máa jẹ pàṣọrọ̀ ẹ̀ olóṣì.
Ṣé ẹ̀ ń jọ ara yín o?
Oúnjẹ dùn bàjẹ́.
Iyọ̀ iyọ̀ bẹ́ẹ̀ ni pé mò ń jẹun lé ẹ̀.
Ọ̀gá ah. Mo wà okay for now.
Really? Are you sure you're okay?
Yeah. Yeah, I'm good.
In that case, èmi náà mo ti wà okay.
Ah, darling.
Gbà tó kọ̀ tí òjò oúnjẹ tiẹ̀.
Ó jẹun púpọ̀.
Èmi náà jẹun wọ́n náà.
Ó mú tí wàá okay tó ń jà rẹ̀.
Ẹ jẹ́ n palẹ̀ mọ́ dẹ̀.
Dídé kó jókòó sí kinní jáde, kí ni gbogbo eléyìí?
Ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
Wàá mú tẹ̀tí.
Ọ̀rẹ́, kí ló ń try àti ṣe?
Wo Jíbádé,
Mo fẹ́ fẹ́ park ni.
Come on.
please let me see you. Okay. Please.
But come to think of it.
Jẹ́ báyìí mi.
Ṣé o fẹ́ bá mi pack abọ́ ni àbí kí ló ṣẹlẹ̀?
Ẹ nà, mo fẹ́ bẹ park ní ṣe báwa la fi jẹun jẹ́ assist ẹ̀ nà.
Ó ṣe máa assist me. What are you saying? You are a guest in my house. So o lè bá mi pack.
Ò fọ́n ni.
Uh-uh.
Èmi ò kì í ṣàlejò. Ó yá.
Ah, o lè bá mi pack. Inú kí n pack for ara mi or kí n pe Mọ́ríá kó wá pack. O lè bá mi pack, come on.
Ó dà, mo ti gbọ́ jẹ́ lọ́jọ́ kan gbà yẹn.
O better. Máa join ẹ̀ sìn.
Okay then.
Oh.
Yeah, ẹ ṣé gan-an ni.
Wow.
Ẹ ṣé gan-an.
Ah.
Ẹ kú jókòó.
Ah.
This is for you. Ẹ fi step down.
Kí tó lélẹ̀? Step down.
Yeah.
Ah, it's just a dessert pé o ti jẹun tán kò dẹ̀.
Ah.
Normal now.
Jíbádé. So má sọ fún mi pé ìwọ àti ìyàwó ẹ ẹ fẹ́ fún mi ni ẹ ti plan fún mi.
Ah, ṣe bó o tóbi jù báyìí lọ tẹ́lẹ̀ kó tún tóbi sí ni. Gbogbo wàhálà ń lọ sí Amẹ́ríkà, ó lọ ń kọjá, ó lọ Italy, ó lọ kọjá. Wọ́n máa rest jẹun.
Ah, no, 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 no. Ẹ tó bá pé ó ní wine ni àbí ó ní appetite àbí kinní kan àbí nǹkan kan lẹ tó fẹ́ fi lè ẹ yọ̀ǹda ẹ̀mí.
Ọlọ́run aṣáánú wà tọkọ ẹ̀.
Oh, darling, that reminds me. Let me show you something. That ọ̀rẹ́ mi dìde.
Okay.
Mo ti fi wọ̀n ẹ́ tẹ́lẹ̀ ṣá.
Yeah, mo fẹ́ fi wọn kọ́ mi. Darling, this is the bead I told you about. As in, I love it. You have to get this for me, please. This is beautiful.
Káyìí náà.
Hey, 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 jókòó, jókòó, jókòó báyìí jáde. Kí lẹ jọ fi wọn ra yín? Kí lẹ fi wọn ra yín? Ẹ Jíbádé, o mo níbi tí mo fẹ́ máa lọ.
Ah, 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 ah.
No, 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 mo ní appointment kan tẹ́lẹ̀.
No, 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 no. Ṣé mo sọ fún mi pé mo fẹ́ spend the whole day pẹ̀lú wa ni?
Jíbádé, I have an appointment tẹ́lẹ̀. Mo sọ pé mo ò ní lọ mọ́ ni, but wọ́n tún wá send message sí mi sìn. I'm very very sure pé aago mi tó rọra bíp lápò mi yẹn, àwọn onítìbí yẹn ló máa jẹ́.
That day, àdèmọ́ra wa o.
I'm very very sure.
Uncle, ṣé ṣe pé ń bínú ṣá?
Ah, no, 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 kò lè bínú sí nǹkan bẹ́ẹ̀, kò lè bínú.
Right.
Àpékọ́ nílẹ̀kẹ̀ ilé iléyà
Okay, sir.
Tade.
Darling.
máa rí ọ̀rẹ́ mi báyìí tẹ ẹ ṣé o padà, ẹ ṣé o.
Take care, right, darling. All right, sir. Ẹ take care ara yín o.
All right, no, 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 ẹ má worry.
Kí ló ṣẹlẹ̀, darling?
Mo ṣẹ́jú sí ẹ̀, mo ń ṣe gbogbo ẹ̀. I was shaking my leg. Mo àyẹ̀, ó mójú.
Is there anything wrong in that?
Everything was wrong in what you did.
But she's my friend.
Ó ṣe máa ṣí díẹ̀ sí mi, ọkùnrin mi ni mo jẹ́. Bó ṣe mo fẹ́ wo ọkùnrin mi ni.
Èmi ò read minutes, mo kò wò pé kò lè rí nǹkan tí mo fẹ́ ni.
Sọ̀rọ̀ pé màá feel okay tí wọ́n bá ṣí di tiẹ̀ tán ṣí fún ọ̀rẹ́ mi. How does that even sound to you?
I'm sorry about that. I didn't know.
Tí bá ti ń fún ẹ lójú gbà mí, máa wo ojú mi, máa wo ojú mi.
Má bínú. I just said I'm sorry.
Owó àjẹjù ẹ, owó àjẹjù ó dára o. Yé o yé o rọra ṣe. Ọkọ ìyàwó, ìwọ lọ̀rọ̀ yìí bá wí. Àgbà kí wà lọ́jà, kórí ọmọ tuntun wọ̀. Ọkọ ìyàwó, ìwọ lọ̀rọ̀ yìí bá wí. Àgbà kí wà lọ́jà o, kórí ọmọ tuntun wọ̀. Ìfẹ́ ò gbà gidi o, oh yes, kò gbà gidi. Ìfẹ́ ò gbà gidi o, oh yes, kò gbà gidi.
Thank God.
Wọlé, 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 wọlé. Wọlé jáde. Wọlé, kí ló ṣe tó dànù? Kí ló ṣe? Wọlé. So ó tẹ̀ ti dá báyìí. Ah, so ní ilé àwọn ọ̀rẹ́ mi, ò ń ṣe bíútì, ò ń filẹ̀kẹ̀ wọ̀n wọ́n, kán lè rí ẹ báyìí.
Bíbí mi fẹ́ dé ṣòkòtò jẹun ni mo ṣe tú zip ẹ̀ sílẹ̀ díẹ̀, mo kàn rọra ṣe àmì gbé.
Ó sì bí ọ̀rẹ́ mi. Ó fẹ́ kọ́ ọ̀rẹ́ mi máa kó ẹ̀jẹ̀ kó máa lé ẹ wá lọ ríra yín létà ẹ gba nọ́mbà.
Ó ṣe àmọ́ pé ó ti máa rí ọ̀rẹ́ mi náà níyàwó ẹ̀. Yẹ mo kú.
Aṣẹ́wó nínú ọ̀bẹ yẹn, aṣẹ́wó. Wá kú kúnlẹ̀ síbẹ̀, kúnlẹ̀, kúnlẹ̀, kúnlẹ̀ síbẹ̀.
Bébí wo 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 wo
Wọ́n fẹ́ lé ilé ìdájà ní. Ó kẹ̀kọ́ tó jọ ní. Ah, ó tiẹ̀ dábàá.
yé Jésù o, Jésù o, yé ọ̀tọ̀ ọmọdé ọ̀tọ̀ tó jíbọ́lá ṣe òtò rẹ̀ yé tẹ́lẹ̀ ṣe tó rẹ̀ lọ́mọ kú o, yé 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 mo kú, mo dáràn. Olórí burúkú ò lè díjú ayé ẹ̀ ti bàjẹ́. Olórí burúkú ni aláyé bàjẹ́, mo dáràn o.
Ọ̀sánjà ọ̀run dọ̀pá. Ọ̀gá kan máa jálẹ̀kẹ̀, wọ́n sì já para àbígbà tán já sàmpé. Sílẹ̀kẹ̀ yóò complete wọn báyìí, oríṣiríṣi kọ́lọ̀. Ṣé tiẹ̀ ní sà kémi fòwú mu? Kémi náà lọ fi sakọ sí kúdí pé tọ̀. Lẹ̀kẹ̀tẹ̀ yìí ló wọ́n máa ń já síre inú ọgbà wa ni. Wàhálà ìbọ̀gà bá ṣe àwọn tó ń já ilé, tó bá ṣe káfíńtà, wọn ò ti jálé àwọn èèyàn dànù. Pa! Sókùn tó fi mú òlé tó bẹ́ẹ̀ náà ni. Ló dàbí síìdì góòdì yìí. Ọlọ́run, àwọn obìnrin gbé. Ọ̀gá burúkú kan máa já nǹkan o. Níjọ́ tí wọ́n bá jálẹ̀ kẹ́ mi, Ọlọ́run ò ní jẹ́ kí ìbínú wọn kó débẹ̀.
Ah, eléyìí dẹ̀ máa fáyín lẹ́sẹ̀ dáadáa o. Báwo máa gbélé sọ̀rọ̀ máa wà ókè gbà wọ́n. No price on this one. Okay, I'll send it. Oh, this is so beautiful. Let me take this one too. Good afternoon.
Good afternoon. Welcome.
Do you have POS?
Yes, we do.
Okay, no problem.
Okay, ma. Can put your pin.
Mm.
Thank you.
You're welcome.
That's going to help us process. Thank you very much, ma.
You're welcome.
Thanks for your
All right then.
Thank you for coming, ma.
Ọ̀gbẹ́ni Jíbádé, kí ló ń wá? Ah, Jíbádé.
Ṣé wọ́n pé àwọn ọjà tó ṣẹ̀kú wọlé àfi bẹ́ẹ̀ ni pé mi ò rí rẹ̀ rí láyé mi.
Ọjà wo mo ṣẹ̀kú wọlé tó rí ṣe ń rí àwọn nǹkan yìí bí ni.
Ó kàn ń fi owó ìhalẹ̀ ṣáá, kí ló dé? Ẹ̀fọ́ láìrọ̀ wá gan-an. Kí ló dé?
Ọ̀rẹ́ wo, má jẹ́ parọ́ fún ẹ sórí gbogbo àwọn kíní tó ń wò yìí, new in stock ní gbogbo wọn.
Ọ̀rẹ́ mi, ìwọ náà fàṣírí kìíní hàn mi, jẹ́ kémi náà ní owó ìlọ́wọ́. Kí ló dé?
Àṣírí wo ni Àṣírí wo mo fi ń wẹ̀? Ah, ok, ó dà pé fóònù mi.
Fún yẹn ilé ìyẹn ló rìn.
Hello? Hello, Desire. Ah. No, mi ò rí nǹkan kan. Ah, ok. Jẹ́ ń wo, jẹ́ ń wo. Ah, kí lélẹ̀? Ẹ̀hẹ́n. Ibo ló wà ń sìn? No problem, kò sí wàhálà. It's okay. Jíwádé, jọ̀ọ́ jẹ́ àjọ jẹ́bi kan.
Ok.
Jẹ́ àjọ jẹ́bi kan.
Kò sí wàhálà. Ó yẹ kó lè gbé kan fún mi lára gbogbo kìíní yìí o.
Wo ní sùúrù, ìwọ náà ló ní gbogbo ẹ̀kọ́ tó rẹ̀ bá ní ìwọ ló ní. Já wo, já lọ jàre.
Wo fóònù yìí.
Ah, No.
Baby.
Ah, láti bíbí ẹ. Ah, ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá, ó tiẹ̀. Ah, wo, ok, o sì wà nínú mọ́ọ̀lù yìí náà.
Mo kàn sáré tún check around ni.
Ah, so nǹkan tó send sí mi gan lórí fóònù. Ok, nǹkan tó send sí mi, ó ń dà, ó ń dà.
Òun ni lecture tí mo ṣe rárá. Do you like it?
Ah,
Yeah, uncle, I like it.
Ah, so nǹkan tí mo tó ṣì send sí mi tí mo ṣì ń access bóyá mo máa gbà á àbí mo ní gbà bó dà àbí kò dà, ó ti sáré fi sẹ́sẹ̀.
Tade, ṣíṣe kan wá sí ìgbà ilé ni.
Jíbádé, stay out of this, mo bẹ̀ torí Ọlọ́run jọ. Ọmọ kan tó máa ṣẹlẹ̀, ìyàwó lé, ìyàwó lé, housewife ló fi legs yẹn sẹ́sẹ̀. So òun sì dín àwọn tó wà nù mọ́ọ̀lù, òun wọ́kọ̀ wọ́kùnrin àbí.
Bíbí kò sí big deal ń bẹ́ẹ̀.
It's beautiful. This thing is nice.
Ọmọ kan tó máa ṣẹlẹ̀, bọ́ǹsì kí tó disgrace as usual.
No, Daddy, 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 you need to calm down, please.
Bọ́ ẹ
Bàtà gíga ni tí bá bọ́
Ó lè máa ṣe eré.
bọ́ kínní ò ní bọ́ pa.
mo máa ní láti.
Daddy, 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 calm down. Don't do this.
Jojojojo ní sùúrù wá.
Gbọ́.
Come, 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 come.
Ọ̀nkú wa. Nǹkan tí mo ń fèsì lójoojúmọ́ lélẹ́yìí ẹ̀wọ̀ ẹ̀. Good ní kinní yẹn 250,000 mo ṣẹ̀ṣẹ̀ rà á sí bóyá máa treat mi bí ẹrú nìyẹn o.
Ṣé Daddy ṣe máa ń ṣe lélẹ̀?
Bóyá máa ṣe fún mi nìyẹn, ojoojúmọ́ ló máa ń dà mí o.
No, this is ridiculous. You kí ni wọ́n nonsense now? Embarrassment lele. Bo, àwọn èèyàn wò wá jẹ́, let's get out of this place.
Bó ṣe fine tó bó ṣe máa ṣe fíìmù. Ah! Hey, superstar wa. Hey.
Ṣé kò ń ṣe Desire nìyẹn?
Wàhálà Ìdésìrè náà ni superstar wa.
Desire superstar kan náà tá a mọ̀.
Hey, mo fọ́ o.
Ah ah.
Kò lè jọ́kọ́ lè rẹ̀ ló ṣe báyìí ló máa treat ẹ̀ báyìí.
Tó bá jẹ́ ọkọ lé rẹ̀, ó ti kọ àpákò nìyẹn.
Gidi.
Desire kan náà.
Ah, ó ga o.
Tó bá jẹ́ pẹ̀sì ni màá ti gbé sister blog.
Ọmọ ìyá mi ó ti jẹ́wọ́ nìyẹn.
Google. Túndé ẹ̀dán máa post ẹ̀.
Ah, ó ti jẹ́wọ́ nìyẹn ká ní pé òun ga o.
Ah ah, ó dún ìpè mi tẹ̀ mú fóònù mi dání.
Ah, ah, àbó òun náà nìkan ni.
Màá ya ṣégè nu fídíò.
Òun náà ni.
Ẹ wò, ṣé o, lẹ́yìn ìgbà tí Désiré máa lọ tán, mo tún fẹ́yàwó mi.
Owó àjẹjù o, owó àjẹjù ò dára o. Yé o yé o rọra ṣe. Owó àjẹjù ẹ, owó àjẹjù ò dára o.
Tuntun wọ ọkọ ìyàwó, ìwọ lọ̀rọ̀ yìí bá wí. Àgbà kí wà lọ́jà o, orí ọmọ tuntun wọ. Ìfẹ́ ò gbà gidi o, oh yes, kò gbà gidi. Ìfẹ́ ò gbà gidi o, oh yes, kò gbà gidi. Ìfẹ́ ò fariwo, oh yes, kò gbà gidi. Ìpá ọ̀rọ̀ ajá rárá.
I love you. Bísí! Bísí! Wow! Ah! Nínú ilé mi ni wọ́n ti ń send the message "I love you" sórí fóònù ẹ. So ọmọkùnrin tó pè ẹ́ yìí tàbí tó send message yìí, ó rò pé o ṣì wá ń ta, kò mọ̀ pé o ti wọlé. Bóyá ta ló ti máa ka message "I love you" kó tó di pé ó wọlé. Wò.
Ah, baby, èmi ò mẹ́ni yìí rí o.
Bí what?
Mi mọ̀ rí.
Ah, o mọ̀ ta ni rí?
Mi mọ̀ rí, yẹ́ mistake ni, mi mọ̀.
Ah, Bísí, o ti jẹ tán. Nínú ilé mi lọ́ọ́ ti send irú message. Ó dà pé wèrè ni ẹ. Ó dà pé wèrè ni ẹ. Ó dà pé wèrè ni ẹ. Kò sẹ́ má èmi ṣe wèrè lélẹ̀.
Irú mistake wo lè báyìí torí Ọlọ́run?
Wèrè ni ẹ olóṣì. Ah, ah, ó tún gbé padà. Ah, ó tún gbé padà. Hello? Yeah. Ó tún pè padà. Nígbà tó send the message sí yàn tí ò tí ì reply yẹn, ó tún wò pé kó tún pè é kó fi confirm bóyá ó rí message àbí.
No, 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 sir, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, mo fẹ́ send message yẹn sí girlfriend mi ni. Kò ń ṣe ìyàwó yín ni mo mean láti send ẹ sí. I mean the last digit number girlfriend mi ni mo ṣe mistake. Instead of 3 tó end there, wọ́n á lọ tẹ 4 tó jẹ́ ti ìyàwó yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Anything tí message bá ti cause nínú ilé yín, ẹ jọ̀ọ́, mo apologize sincerely. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. It's not intentional. Hello?
Ah, ẹ̀gbọ́n, ẹ̀yin àti ta ni?
Ah, ọmọ, I'm in deep mess.
Kí ló ṣẹlẹ̀?
Kò ní bí pé mo fẹ́ test Tóyìn sí. Ṣé you get?
Okay.
Oh, normally mo ní number offhand, mo mọ̀ lórí dáadáa, ṣé you understand? Last digit mo fẹ́ tẹ̀ tó yẹ kó jẹ́ 3, mo lọ send ẹ̀ sí 4 nìyẹn.
Jésù.
I'm telling you.
Ìfẹ́ ò gbà gidi o, oh yes, kò gbà gidi. Ìfẹ́ ò fariwo, oh yes, kò gbà gidi. Ipa ọ̀rọ̀ ajá rárá, oh yes, kò gbà gidi. You treating me like a slave. I'm your wife, not a slave. What kind of love is this?
Kó má lọ jẹ́ pé fóònù ìyàwó níyàwó lẹ lọ send message yẹn sí o.
Ọmọ, kò sẹ́ni ṣe pé kó má jẹ́ pé torí mo pe nọ́mbà yẹn padà sí ẹni tó gbé ọkùnrin ni, but tó bá rí bóyá ń sọ̀rọ̀.
Ayé o.
Like seriously.
Ẹ ti túlé onílé nìyẹn.
Mi ò ṣe pé kò wí pé mo mean ẹ̀.
Kí lè tẹ̀yìn náà save number sórí fóònù yín tẹ́lẹ̀?
Ah ah, jọ́n torí Ọlọ́run, ṣé ti bá ní issue ṣe mi ò ní lè pè ní? I have to know her number offhand now. Kí ni big deal bẹ́ẹ̀? We're talking about my girlfriend. Kí ló dán kí ṣe máa wọ fún kí tó dá number yẹn?
Ẹ mọ̀ tẹ́ ti dá sí ìyàwó ẹni yẹn lọ́rùn báyìí sí ni.
No, I don't know, I don't know, I don't know.
Bóyá kẹ́ ẹ pe nọ́mbà yẹn padà.
Ah, ọmọ, ẹni tí mo dẹ̀ ń gbóhùn ẹ̀yìn, àfàìmọ̀ kó má lọ já mi o. Tó fún bínú gan, ó para gan, ó para gan.
Ó máa sọ̀rọ̀ o, ó máa sọ̀rọ̀. Ṣé kò ń ṣe love message ní ṣá?
Love message. Enemy message lẹ́yìn kí n send sí girlfriend mi now. Agbọ́rọ̀ dẹ̀ kí lè tún sọ. Èèyàn ń sọ̀kọ̀ èèyàn tí.
Ẹ ti bínú.
Get out!
Ẹ má bínú.
Kó fọ́kì kó nínú mi.
You treated me like a slave. I'm your wife, I'm not a slave.
Smile.
What kind of love is this?
Smile. Ah.
I wanna know.
Wo iṣẹ́ èṣù ni. Èmi gan mi láti hurt ẹ. Wo èmi gan ṣe ròyìn bẹ́ẹ̀ ṣé ó tẹ̀ tí wo kò yé mi gan, ó ti sú èmi gan. Jọ torí Ọlọ́run má bínú. Wo mo ní surprise kan fún ẹ. Ṣọ̀kò lè mọ̀ pé wo mo love ẹ débi pé wo ó kọjá bó ṣe yẹ. Mo máa send 500,000 sínú àkáǹtì ẹ̀ sí kò kàn fi kún wo business ẹ̀ kó lè mọ̀.
Dàdé, ṣé kìí ṣe wọ́n ló máa padà pa mí báyìí? Bẹ́ẹ̀ ni, pẹ̀lú bó ṣe máa ń lù mí ní gbogbo ìgbà yìí.
Bó ṣe máa ń gbá mi nígbàkúgbà bíi punching bag. Wojú mi, tó wẹnu mi. Ká ní bó ṣe ń nà mí yìí, mo ti gbàbẹ̀ sọdá sọ̀rùn nǹkan. Táwa ló fẹ́ máa bẹ̀. Tádé, ṣé ìwọ kọ́ ló máa gbẹ̀mí mi báyìí?
Ah, má sọ bẹ́ẹ̀ mọ́ náà. Ah, má sọ bẹ́ẹ̀ mọ́, my dear. Ah, báwo ló máa ṣe sọ pé mi ni màá gbẹ̀mí ẹ̀? Ah ah, you know I love you, wọ́n náà mọ̀ náà. Kò kí ń yé mi náà, tó bá ti ṣẹlẹ̀ gan kò mi mọ bó ṣe máa ń ṣẹlẹ̀ kò yé mi. Jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò mean láti hurt ẹ o. Ó dẹ̀ mọ̀ mí dáadáa pé kò èmi náà ṣerú ẹ̀ bẹ́ẹ̀. Yẹ jọ jọ jọ, my dear. Ohun kan tó máa ṣe fún mi sìn, kò sọ choice of your area. Kò sọ bẹ́ẹ̀ pé ibi báyìí ló fẹ́ pé òkè ó dẹ̀ mo fẹ́ kó bẹ̀ mí o, ibi báyìí ni kò gbé mi lọ o. Mo ready láti ṣe. Màá ṣe ju bó ṣe expect lọ lọ. Baby, please now. Smile. Ah.
No problem. Ká ṣáà máa order lọ. Okay.
Kí ló sọ?
Ah ah, èwo la mọ̀rọ̀ bí ní Ọ̀yọ́? Ṣo fẹ́ ní o gbọ́ gbogbo conversation wa ni?
Inú ti bí ẹ, jọ̀ọ́ má bínú. Torí mò ń béèrè pé kí ló sọ sí, òòrè sì fún mi. Òun sọ fún mi pé ṣé mi ò gbọ́ nǹkan tó ń sọ. Ṣé o mọ̀ pé mẹ́ta ta wá iná tẹ́lẹ̀ ó ti pọ̀ jù? Wàá fọ abọ́ tó jẹ́ pé ha ha.
Oúnjẹ wọn lè dá ń bí o.
Gone.
Ah, ah. Do you like it?
It's my, yeah.
You sure?
Yes, baby. Favorite place, man.
Ṣó yẹ tàbí ò yẹ? Ṣó bójú mu tàbí ò bójú mu? Ṣó yẹ ká máa ṣọ́ra wa? Ṣó yẹ kọ́kọ́ ó máa ṣọ́ ìyàwó? Ṣó yẹ kíyàwó máa ṣọ́kọ o?
Fi oúnjẹ tó ń jẹ yẹn lẹ̀.
Ẹ bá wa dá sí
Fi oúnjẹ tó ń jẹ yẹn lẹ̀, ọ̀yá dìde já lọ.
Baby, baby, kí ló dé? A ṣe ọ̀dọ̀ oúnjẹ yìí, oúnjẹ yìí dùn ó, jẹ́ kí n jẹ.
Wá ṣe ìwọ́dà oúnjẹ. So torí pé kò lè máa show beauty ẹ, kò lè jẹ́ kó máa rí ẹ kó fine àbí bákan lóyún ní ká wá sí kí ká wá jẹun.
tókò.
Àbí ọmọ kan tó ṣẹlẹ̀, a máa ọ́dà oúnjẹ yìí, wọ́n á wá gbé wá bá wa lé. Gbogbo ibi tó bá wọ̀ ìgbà.
Ah, èyí tó lọ lọ. Kò sì má lè enjoy mind ẹ̀ kò ní mọ́ gbogbo agídí.
Ohun tí ò dáa kò dáa. Ohun tí ò bójú mu kò bójú mu. Ẹ jẹ́ ká ṣọ́ra ká má bàa tara wa ṣẹ̀ sọ.
Bísí. Ojú mi ò lè tàn mí jẹ náà.
Bánjọ.
Yeah.
Bánjọ Adéwálé.
Yeah.
Oh my God! Oh my God! Báwo ni?
Ojú ẹ̀ rèé.
Ó mà tọjọ́ mẹ́ta.
Bí mo ṣe ń wo ẹnu restaurant yẹn, mo ṣà ń garùn but torí pé o kẹ̀gbẹ́ díẹ̀ yẹn, òun ni ò jẹ́ kí n dá ẹ mọ̀. But bó ṣe wá dìde tán ẹ mọ̀ pé ah, Bísí rèé, ṣé mo fẹ́ dá ẹ mọ̀ tì? Ó dẹ̀ mọ̀ pé stature ẹyẹ kò ṣe é gbàgbé, always there. Báwo lẹ everything? You look.
Wèrè wèrè orí ẹyí ni, ò ní mọ́nàsí ni, ẹ̀yin ò ń gbọ́ ni, ẹ̀yin ọmọ ọ̀sìn yẹ àbí ṣe bọ́ọ̀yì àbí máa ní máa pẹ́.
Ah! Má yẹ ah!
Mo mú yàn kúrò nínú rẹ́sítọ́rántì torí pé mo rí pé òun wojú. Mo mú kúrò, mo fẹ́ máa mú nǹkan mi lọlé, o tún jáde bọ́ọ̀tà, o tún tẹ̀lé, o tún pè é. Olórí burúkú náà yìí bọ́ sí yìí o, ìyàwó lélẹ́lẹ́ yìí o.
Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ ọkùnrin àbọ̀rẹ́ obìnrin.
Àbí irú àwọn máa wọlé lè. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi lift lady up. Ẹ ń ṣe èèyàn, ẹ jẹ́ sorry. Ẹ wo gbogbo ojú báyìí. What kind of man is this? Dìde dìde.
Mi ò ríra mọ́ o.
Ah, dìde dìde. Ah!
Yé yé yé.
Hey. Hey, God. Ah, ọmọ hospital. Ah, eléyìí máa dé hospital o.
Yé.
Ojú mi.
Kí la fẹ́ ṣe báyìí?
Ojú mi ah.
Sorry, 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 sorry.
Ẹ̀gbọ́n náà, ṣé torí mo bá Bísí wí? So Bísí kọ̀ kò padà wálé. No, no, no. So, ṣé kò ṣe pé mo ń rò pé òun àti bọ̀bọ́ yẹn wọ́n á ti lọ gba hòtẹ́ẹ̀? No, ẹdú, ẹdú, ẹdú. Àbí wọ́n á ti máa jọ máa lá bọ̀bọ́ yẹn á ti máa lájọṣepọ̀ pẹ̀lú ìyàwó mi. Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ah, no, no. No, no, no. Kí Bísí akú ni, kó kú ni tó bá gbé, kó kú ni o, kó kú kó tẹ̀ má wà nulẹ̀ yìí mọ́. Torí tí Bísí ọba, if I set my eyes on her, màá pa fúnra mi ni. Bọ̀bọ̀ tí mo rí òun àti ẹ̀ ní tírì tí mo bá wí, wọ́n ti lọ kò wálé. No, no.
Ṣó bójú mu tàbí ò bójú mu? Ṣó yẹ ká máa ṣọ́ra wa?
Hello?
Ṣó yẹ kọ́kọ́ ó máa ṣọ́ ìyàwó?
Kò gbé fóònù.
Ṣó yẹ kíyàwó máa ṣọ́kọ o? Gbogbo ohun tó wà ẹ bá wa dá sí.
Bísí gbé fóònù, gbé fóònù, gbé fóònù kó wá kú lẹ́rọ̀, má kú ẹ, gbé fóònù wá kúkú ẹ lẹ́rọ̀, má bọ̀ ẹ.
Ṣé àti ẹ̀ tóra wa aṣọ?
Ok.
Ṣé ojú wa tó lé ó tọ́kọ?
Adé ò ṣe gan. Ó ṣe mo dúpẹ́ ọpẹ́lọpẹ́ ẹ̀. Ṣe máa nà mí tó máa fi mí lẹ̀ síbẹ̀ yẹn nìyẹn. Ṣé o?
Ó ga ọ. Ó dẹ̀ lọ́kọ ẹ nìyẹn. Má máa pè yẹn lọ́kọ, ìyẹn ò ń ṣọkọ, ọkọ kẹ̀. Ọkọ àbọ̀kọ. Èèyàn ń ṣe yamayama báyẹn, ó dẹ̀ tún ṣì ń lanu, ó ń sọ pé ọkọ ẹ nìyẹn. Ìyẹn lágbára o. So nǹkan tó ń face látọdún ìlélẹ̀,
Pàdé wá wo èèyàn dáadáa ni, ó nice gan, àmọ́ ó kàn jowú ni.
ó nice. So ó dìgbà tó bá lù ẹ́ pa kó tó mọ̀ pé kò nice. Ó ga o. Ṣé kí n dẹ̀ lọ drop ẹ sílé báyìí àbí báwo dẹ̀ ni?
Ah, má gbé mi lọ sọ́dọ̀ ẹ̀ rárá. Ọ̀dọ̀ màmí ni kò máa gbé mi lọ, máa gbé mi lọ sọ́dọ̀ mọ́mí.
Ó ga o. Èmi gan mọ̀ pé àti sọ pé o máa lọ síbẹ̀ yẹn sí o máa difficult. O ò tí ì rọ́kọ o, o ò tí ì rọ́kọ o. Àtẹ́ pé gbogbo ẹ̀yin obìnrin náà ẹ máa ráwọn ọkùnrin tó gentle tó wà òkè lẹ̀ ẹ nífẹ̀ẹ́ wọn. Àwọn ọkùnrin tó máa máa ṣe bí lion káàkiri. Wọ́n pé bó tẹ̀ ẹ́ ṣe lẹ́ẹ̀kan ẹ̀ ó jọ mí lójú o. Àbí bí ẹni tó fẹ́ búyàn jẹ.
Gbàs gbòs. Létí ìyàwó. Gbòs gbàs.
Ọlọ́run á máa ṣọ́ wa o.
Ìyàwó Aláàjì. Lójoojúmọ́. Létí ìyàwó. Àní gbìgbì gbàgbà. Ìyàwó Aláàjì. Bójú náà ò fọ́. Létí ìyàwó.
Ẹ wò mọ́ mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ní bínú ni.
Àwò bàbà. Ìyàwó Aláàjì. Aláàjì rọra.
Ẹ wò, kò ṣe pé mi náà kò yé mi, kò yé mi. Iṣẹ́ èṣù ni ẹ wò. Ẹ jẹ́ ká conclude pé iṣẹ́ èṣù ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀.
Iṣẹ́ èṣù ni. Tádé, Tádé, ojoojúmọ́ iṣẹ́ èṣù yìí náà ni. Ṣé o fẹ́ pa ọmọ fún mi ni? Kò ń ṣe iṣẹ́ èṣù o, owú ló wà lára ẹ̀. Owú tó lákọ̀ọ́nú ló wà lára ẹ̀. Bíyàn bá dẹ̀ lówú tí ò bá fi pa rẹ̀, á fi pẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ ni. Mi dẹ̀ lè jẹ́ kó wá pa mí lọ́mọ. Pa á léni, pa á lọ́la. Tójú yẹn ò bá fọ́, á máa wo bàlàbàlà ni. Àwọn méjì péré ni mo bí. Nígbà tó bá wá ṣe léèléṣe, tó bá mi wọ́n síbi tí ò yẹ kó lọ, kí mo fẹ́ sọ fún bàbá ẹ̀ lọ́rùn pé mo tọ́mọ méjì tì. Ẹ́ kí ló dé? Wo, mo ti wá sọ tèmi báyìí, kò níbi tó ń lọ mọ́. Kò padà sílé ẹ̀ mọ́ o, ibà ìlú màmá gbé.
Ẹ wò, ẹ jọ̀ọ́ mọ́ mi, ẹ bá mi bẹ̀, ẹ jẹ́ kó máa kó padà bọ̀ ní kò ní ṣẹlẹ̀ mọ́. Last time lélẹ̀.
Kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kó padà wá sílé níbo? Ṣe ẹ̀dùn ná. Ìwọ ò sọ nǹkan sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni. Sọ̀rọ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Kọ́ máa níyà kan ló fẹ́ lọ́mọ ẹ̀ kúrò ní ọkọ.
Ìwọ kò sí kankan tí mo fẹ́ sọ sí. Èmi ò padà sọ́dọ̀ ẹ̀ mọ́, mi ò padà sọ́dọ̀ Dádé mọ́.
Ṣé rí nǹkan tẹ́ rí i? Kékeré ni o. Kékeré ni nínú nǹkan tí Daddy ti ṣe fún mi. Ṣé ẹ rántí ọjọ́ kan?
Everybody ṣe bẹ̀rẹ̀ sí ní tó lé epo nìyẹn o.
Èmi náà sọ bẹ́ẹ̀ kó pẹ́.
Àmì òṣèré jẹ́wárí ìròyìn sẹ̀, àwọn bẹ́ẹ̀ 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 ẹ tẹ́ epo fún wa. Ah, Uncle Daddy, ẹ lọ́mọ ni.
Kí ni mo bá tó ṣe yẹn? Kí ni mo bá tó ṣe yẹn?
Àbúrò mi ó ń pa mí lẹ́yìn ní ọwọ́ mi ò tẹ́yìn.
Àbúrò ẹ̀ ń pa ẹ́ lẹ́yìn. So òṣì wà ní family yìí gan-an. Ah, òṣì gidi wà ní family yìí. So àbúrò ẹ̀ fọ́ pẹ́ lẹ́yìn, ọwọ́ tiẹ̀ ò tẹ́yìn. So bó ṣe fọ́ pẹ́ lẹ́yìn ẹ̀ sìn. So láti bẹ̀ á mú wọn déwájú. Tó bá déwájú, á fọwọ́ grab ẹ̀. Temptation á mú, àwa láǹtí ẹ̀ mọ́lẹ̀ lórí bed.
Uncle Daddy, ẹ má.
Tó bá tó sọ ọ̀rọ̀ níbẹ̀ yẹn.
Bọ́ọ̀lù ṣe ń sọ̀rọ̀ báyìí. Ọmọ ìyá mi ni àbí gbẹ̀yìn wa ni náà.
So ó ti gbọ́ rí pé ẹ̀gbọ́n àti àbúrò wọ́n jọ sùn in between nǹkan ṣẹlẹ̀, ó gbọ́ rí. Ẹ ṣe ẹ wò kò mo tẹ ẹ ṣàrà wà bẹ́ẹ̀ o, ẹ ṣe nǹkan tẹ máa ṣe tán sọ kò ní ṣojú èmi ó da ẹ tí mo rí ṣàrà wà bẹ́ẹ̀. Tí bá bù ẹ mọ́ tó wà yẹn tí bí wọ́ tí bá má sọ̀rọ̀ o bẹ́ẹ̀ kọ́ bébì kọ́.
Àti mi ò understand ọkọ yín o.
Ó ti yá wèrè ni.
Ṣé wọn ò dá mi mọ̀ mọ́ ni wọn mọ̀ pàbúrò yìí ni mo jẹ́ ni?
Ó máa sọ nonsense.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ọkọ ẹ? Mo pàdé ẹ lọ́nà ìsìn àti kí mi gan ti pa ni.
Ẹ wo mọ́mí ẹ má dà lọ, bó ṣe máa ń bínú ìlẹ́gẹ̀ ni.
Ah, tó tó yẹn ni.
Wọn ò tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ sọ̀rọ̀ rárá. Mo fẹ́ try láti explain fún ọ pé nǹkan báyìí nǹkan báyìí lọ. Ṣé wọn ò wá dá mi mọ̀ mọ́ ni? Mọ́mì.
Wo ìwọ náà ti mẹ́ńtò ní o, mo ti mọ bó ṣe máa ń ṣe. Ìgbà tó ti mọ̀ pé bẹ́ẹ̀ yẹn ni bó ṣe ń lọ yẹn wá ti tẹ̀lé wa lọ bẹ̀ nǹkan yẹn.
Ẹ torí pé mi ìwọṣọ ni.
Ìwọ ṣọ́ǹsìn kò lọ bá, ṣùgbọ́n mi ì fẹ́ wàhálà.
Ẹ ìkà mà ní ẹ o, ẹranko mà ní ẹ, adúrò kan tó ṣe fáwọn mi lélẹ́yìí.
Ẹ mọ́mí, ẹ kò yé mi náà.
Kò dẹ̀ ní yí ẹ láyé ẹ, kò ní yí ẹ láyé ẹ. Who does that? Are you insane? Ẹ̀gbọ́n àtàbúrò wọ́n ti máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ah, Adam is your cost. Ah, ẹgbẹ́ ìrànwọ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ ẹ jọ̀ọ́ tó.
Ọlọ́run ní jẹ́ kí n bẹ̀rù ẹ̀. Sórí bí mo ṣe wà ń sìn, tí yóò bá bọ́ sánú bíbá yìí, nǹkan tí yóò rà máa gbé díẹ̀ lórí.
Ẹ má ṣe bẹ́ẹ̀.
Bọ́ síta fún mi jọ.
Bí sí o lè bá mi.
Mo ní kò fẹ́ yẹ èmi. Àdúrà nǹkan tó pamọ́ra lélẹ̀. Ṣé o fẹ́ parẹ́ ẹni? Ọkùnrin inú ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ sọ̀rọ̀. Wà wá kú fọ́tà yọ̀. A lọ fẹ́ lòmí lọ́jọ́ iwájú. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀, ó ò lọ́ọ̀bì kankan mọ́. Nǹkan tó bá wọn anybody nìkan sọ. Mo dárí mo sùn mo fara mọ́. Àmọ́ kó wá kú, Ọlọ́run ò ní jẹ́ kí.
Àmọ̀ràn mi rèé o fún gbogbo ilé tó bá fẹ́ rojú.
Mọ́mì, ẹ wò, kò yé mi gan, èmi gan mọ bó ṣe ń ṣẹlẹ̀. Iṣẹ́ èṣù ni. Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí n promise yín. Ẹ wò, lẹ́yìn eléyìí, irú ẹ̀ ò tí ní ṣọmọ lọ́wọ́ mi mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bẹ̀, ẹ má jẹ́ kó lọ.
Ẹ ó promise yìí náà ni. Àtìgbà tí mo ti mọ̀ ẹ́ ni ó promise, ó promise. Nígbà tó wá tọrọ ọmọ ìlọ́wọ́ mi ò sọ pé máa bá mi lù ṣe léṣe. Ẹ ṣó fẹ́ fi lúlù bá títí ẹ̀ jẹ́ ni? Wọ́n dẹ̀ ní a woman's bitter is always a woman's bitter. Èèyàn yẹn ò lè change mọ́ láyé. Kò sí nǹkan tó lè ṣe sí. Jẹ́ máa mú nǹkan mi lọ́lọ́ mo fi bẹ̀.
Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, má.
Kí ló ń bẹ̀ wọ́n fún?
Wọ́n náà tún lọ ni.
Mi ní lọ. Wo ìpínyà ti dé láàárín èmi àti ẹ o. Ká má pàdé mọ́ láíláí.
Ẹ tí ẹ lè pàdé mọ́. Yóyóyá. Bẹ́ẹ̀ni, ká má pàdé mọ́. Ọ̀pọ̀ ọmọ fún mi. Kí ló dé?
Ah. Again? Ah. Ilé náà tún ti lọ. Ah. No. Ah.
Yàrá ìjàlá
Ẹ̀rí. Ah. Ẹ wò, ṣé o, ìgbé ayé tí mò ń gbé nìyẹn. Jẹ́ pé tíyàwó kan bá lọ tán báyìí, èmi á tún dé. Bí kan bá lọ tán, èmi á tún dé. Ẹ wò, kò yé èmi náà. Kò yé mi mọ́ o. Ẹ wò, ṣé wù, ẹ nǹkan tó kù tẹ́ máa bá mi ṣe ń sìn ni pé ẹ bá mi gbàdúrà, ẹ bá ń bẹ Ọlọ́run, kọ́lọ́run ṣàánú mi kó wá èèyàn tó máa jẹ́ ìyàwó mi gangan.
Tá gbà mí pẹ̀lú àlébù ara mi, pẹ̀lú gbogbo ohun tó wà lára mi, tá gbà mí bẹ́ẹ̀, tá jẹ́ ìyàwó mi, torí ẹ má jẹ́ n parọ́ fún yín ṣé o. Ẹ wò, ó ti sú mi pátápátá, ó ti sú mi.
Yeah. Ah. Ah. Alhamdulillahi. Alhamdulillahi lẹ́dí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah rabbil alamin.
Ẹ jẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Ẹ wá jẹ́ adọ́pẹ́ wa ládé. Alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin Ájìdádé. Tẹ́ ẹ bá wo gbogbo ohun tẹ́ ẹ sọ́lẹ̀ yìí pátápátá, gbogbo ìrìn àjò yín, ó dàbí ẹ̀ẹ́kọ yín, àmọ́ ẹ̀yin ò jẹ́ òrò yín. Wọ́n ní àti dádé kìnìún ló kọ yín, àpèjá ọkọ yín kò sẹ̀yìn Elédùmarè. Ǹjẹ́ ewé kan a lè jábọ́ lórí igi kí mímọ̀ sí Ọlọ́run má wà ń bẹ̀? Kò ṣeé ṣe. Gbogbo ohun tí wàá ń ṣẹlẹ̀ sí yín bọ́lọ́run ti wá mọ̀ sí tóní, eléyìí tó wá jáfọ́ fa ti yín gangan lọ́pọ̀ ń bẹ̀, wàláhì tàláhì bíláhì làṣíláwà. Bẹ́ẹ̀ ni, ẹbí ọba wa jẹ́ bẹ́ẹ̀ ni, èwo ni ogun à ń jowú, à ń gbónára, à ń lu obìnrin lu bàrà, eléyìí ò mọ̀ ṣe, eléyìí ò mọ̀ wá wò. Kí ló dé tẹ̀yìn fúnra yín ò pàrọ̀ àtọ̀dọ̀ fún yín kẹ́ yẹra yín wò kẹ́ wò ó pé ẹ̀yin gangan gangan gan lẹ̀ mọ̀ wá wò lẹ́kùn síbì kan? Ń bò ni ò tí wá jẹ́ wípé èyí tó yẹ kó jẹ́ eegun ayún, tó yẹ kó jẹ́ obìnrin tó yẹ kẹ́ ẹ fẹ́ sílé gangan, ẹ ti fọwọ́ òdì báyìí, ẹ ti fi lé dànù. Ẹ wá lóṣù yín sìn, ẹ wá ń bọ̀ ìsìnlẹ̀ tó mọ̀nà ọ̀dọ̀ mi àbí ìsìnlẹ̀ tó mọ̀ pé ní sèwù kan bìkan. Àmọ́ ju gbogbo ẹ lọ, ẹ̀yin Ọlọ́run ò sí lẹ́yìn onírìkí mọ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò sì sí lẹ́yìn alábòsí bí tí wù kọ́ mọ́. Ọlọ́run ọba òun náà láàbẹ̀ ńlára wọ ẹ̀bẹ̀ sí. Bàbá ti wá bẹ́ yóò dá wa lóhùn torí ìdìnnà siratal mustaqim afinimọ̀nà ni yóò wá bẹ̀rẹ̀ sí fi yín mọ̀nà. Nígbà tí wọ́n fi yín mọ̀nà, ẹ̀yin náà ò ní já lẹ́yìn. Ẹ dákun ẹ̀yin ájì, ẹ jẹ́ ń bí ní ìbéèrè kan. Ṣé ẹ máa ń kí wákàtí márùn-ún yín?
Ṣé o ẹ wò ìdájí yẹn, aago 5 yẹn ó máa wù mí kí n dìde, ṣùgbọ́n ẹ mọ̀ gbogbo.
AC a máa fà ẹ̀ mórí bẹ́ẹ̀dì, àbí kò ní jẹ́ kéèyàn ráyè. Àmọ́ tó bá jẹ́ pé ẹ ní ìṣòro kan lẹ́wàá dojú àdúrà kọ́ lọ́hùn lọ́sàn-án lóru láàárọ̀, ẹ ní jẹ́ kọ́ lọ́hùn wọn gbádùn, ẹ máa bẹ́, ẹ máa bẹ́ lẹ́, ẹ máa rawọ́ ẹ̀bẹ̀ sí. Ìgbà ni ẹ kí wákàtí 15 fà, wàláhì ẹ kí ju 5 lọ. Àmọ́ ẹ̀yin Ọlọ́run ò ní ṣe ti ń láburú. Àpadà sí ibú, àpadà sí ìgbà ó kéré ó tóbi kò ní jẹ́ ti yín lágbára Ọlọ́run ọba. Ẹ tálíkà ní mọ bí ti bẹ lọ́hùn. Nígbà tó bá rújú pátápátá fún tálíkà lẹ́ mọ̀ pé tálíkà mọ lọ́hùn pé wàláhì tàláhì. Ẹlòmíì yóò sì jókòó lé rẹ̀ kò ní bẹ lọ́hùn lára, Ọlọ́run ó sì máa dá lóhùn, á ṣe yóò wùn ni wàláhì. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ẹ̀jẹ̀ arúgbó ẹ̀ńbi tá a bá dé. Ṣé rí eléyìí tẹ́ kọ́kọ́ ṣe ná, òun ni pé ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní kí wákàtí yín márùn-ún. Bẹ́ẹ̀ bá ti wá bẹ̀rẹ̀ sí ní kí wákàtí yín márùn-ún tí ń pé pérépéré, ẹ máa wá ṣe astagafurulai kọ́lọ́n dáríjì yín. Tẹ́ ẹ bá ti wá ń ṣe inna Allaha gafurur rahim tẹ́ ń sọ ni, Ọlọ́run ó wá ṣàforíjì fún yín. Bọ́ bá ti wá ń ṣàforíjì fún yín, ẹ máa wá tọrọ pé tọ̀, mo fẹ́ obìnrin tó jẹ́ pé eegun hà mí nì, mo fẹ́ obìnrin tó jẹ́ pé bí ìyá mi nì, mo fẹ́ obìnrin tó jẹ́ pé yóò dúró tì mí tí ò ní bá mi jà, tí ọ̀rọ̀ èmi àti ẹ̀ tí ó jọra wọn. Ẹ̀yin náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe sùúrù. Ẹ mú sùúrù yín, ẹ mú lójú pálí. Bóbìnrin bá ti gbọ́wọ́ wà kan báyìí, ẹ ṣe báyìí, ẹ máa wòran. Eléyìí tẹ́ bá wá wò pé ẹ lè handle mọ́, ẹ tọ̀ mí wá, ẹ fi lọ̀ mí. Bẹ́ẹ̀ bá ti ń ṣe ní àà tẹ́ ń ṣàdúrà, tẹ́ ń ṣe sàrà, billahi làṣìláhùwà, Ọlọ́run ó dá yín lóhùn láìpẹ́ láì jìnnà. Ọlọ́run ó ṣèyàwó tí yín fún yín láìpẹ́ láì jìnnà. Ọlá láhùlá wàlá kùwátà ilá bìlá ilá ilé asim. Ọlá àwọn àfáà tiwa tí wọ́n kọ́ wa ń kéwú, ọlá àwọn ṣéwù wa tó wà lágbàjì, ọlá àwọn ṣéwù wa tó wà ń sẹ́yìn, ọlá àwọn kàlẹ́fà wa tó wà ń sàké. Wàláhì Ọlọ́run ó dá yín lóhùn.
Ẹ ṣeun.
Ẹ kọ́kọ́ máa ṣe, tẹ́ bá ti ń kírun, ẹ máa gbàdúrà, ẹ máa ń gbàdúrà, ẹ máa ṣe sàárà, ẹ wá máa tọrọ ntẹ́ ń fẹ́ lọ́jọ́ Ọlọ́run ọba. Ẹ wá fi sùúrù tó pọ̀, ẹ fi kún. Ẹ jẹ́ àtẹwà àdúrà. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Allahu la ilaha illa huwa al-qayyum. La ta'khudhuhu sinatun wa la nawmun lahu ma fi samawati wa ma fil ardi man dhal ladhi yashfa'u 'indahu illa bi'iznihi ya'lamu ma bayna aydihim wa ma khalfahum wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a wasi'a kursiyyuhu samawati wal arda wa la ya'uduhu hifzuhuma wa huwal aliyyul azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu alal mursalin AlhamduliLlahi rabbil alamin.
Tuntun wọ̀ ọkọ ìyàwó, ìwọ lọ̀rọ̀ yìí bá wí.
Oh.
Ẹ
Kó kalẹ̀ ọ̀gá, ẹni kí n yọjú sí yín.
Kórí ọmọ tuntun.
Ẹ mi mọ̀ pé ẹ jókòó.
Mo mọ̀ pé torí bọ́ọ̀lù àwọn Chelsea àti Kenya Aston Villa lẹ ti pè mí o. Sẹ́ẹ̀rí bọ́ ti wà yìí? Chelsea ò nà ségè sí wọn lára. Yóò nà wọn bí ìjẹta oníjẹta yìí. Ẹ rí nǹkan tí Man City ṣe fún Arsenal ni. Wọn alákọ̀ọ́kọ́ ìdòm, ẹlẹ́ẹ̀kejì ìdòm, ẹlẹ́ẹ̀kẹta báyìí tírísọ̀mù náà fi ṣe. Kọ́lá mo fẹ́ wá sọ pé kí wọ́n bá yín, àmọ́ mo wò pé ojú ọ̀gá lè mọ tu lọ́wọ́ gbà mí. Ẹ jọ yẹ́lò kàdí mélòó làwọn lè ti gbà.
Ẹ nǹkan tí mo pè é fún kọ́ nìyẹn, Òkèlè. Ah, nǹkan tí mo pè é fún kọ́ nìyẹn wo.
Ẹ
Nǹkan tí mo pè é fún tiẹ̀ ju ti bọ́ọ̀lù lọ. Ó wá ẹ ó serious jọ̀rọ̀ bọ́ọ̀lù lọ.
ok,
Ẹ jọ Òkèlè. Ẹ tá bá ní ká kà ní méní méjì mẹ́ta nísìn. Ẹ á ti tó bí ọdún mélòó tó ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi bí?
ó ti lọ bí ọdún 6.
Ọdún 6.
Bẹ́ẹ̀ ni, 6 years.
Láti bí ọdún 6 yẹn, ìyàwó ni mo kọ sí ẹ, ìyàwó ló kọ sí mi, àbí jẹ́ àmú báyìí, báwo ni mo ṣe ń treat ẹ láti bí ọdún 6 yẹn?
Ẹ wo ọ̀gá, ibi téèyàn ò sí Ọlọ́run wa ń bẹ̀ o. Láti ìgbà tí mo ti bá yín ṣe, ẹ mú mi bí ọmọ sẹ́, ẹ kàn mú mi bí ara lé yín, ẹ mú mi bí ẹbí yín, ẹ sá ẹ mú mi bí ara lé yín tó jẹ́ pé ẹ ṣe dáadáa sí mi, bí ara lé lè sí mú mi.
Ọ̀, mo mú ẹ gẹ́gẹ́ bí ara lé.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn dà. Ẹ ṣe bí wọ́n dẹ àwọn Yorùbá sọ pé tára ilé ẹni bá ń jẹ kòkòrò tí ò da, wọ́n ní hùrùhẹrẹ kò ní jẹ́ kéèyàn sùn lóru. So o ò rí nǹkan kan tó kù díẹ̀ káàtó àbí bákan nínú ilé yìí, o ò rí?
Ẹ ṣe rí, òótọ́ ni àwọn Yorùbá bọ̀ tí wọ́n ní tara lé ẹni bá ń jẹ kòkòrò tí ò da, tí ò bá rẹ́ni sọ fún wọn bóyá wùrù wọn ní kò ní jẹ́ kéèyàn gbádùn. Àti pé sẹ́rí ọ̀gá, sẹ́rí ẹni tí nǹkan ó kàn tí ó kàn yàn ọlọ́mọdé ó kàn ni o. Tí a bá ní kò kàn mí kò kàn mí, ó lè padà wá lọ kan ni tí ó kàn tí ó wá padà wá kàn yàn. Àti pé ẹ sẹ́rí gbogbo ọ̀rọ̀ yìí gan, àsàmọ́ yín gangan tí ibi tẹ́ ẹ lọ gangan tí yé mi sá.
Òkèlè, nǹkan tí mò ń try láti sọ ni pé o ò rí nǹkan, o ò rí àléébù àbí nǹkan kan tí ò dáa nínú pé kéèyàn máa pààrọ̀ ìyàwó gẹ́gẹ́ bí ẹni pààrọ̀ aṣọ, kíkan lọ lénìí, kí mi wọlé lọ́la, tó máa fún ju bí ọdún kan, kí mi tún ti lọ, kí mi tún wọlé, o ò rí bí ẹni pé kò dáa.
Sá. Ọ̀gá wàláhì, èmi mọ̀ pé tẹ́ torí ẹ̀ pè mí nù. Sẹ́rí ọ̀rọ̀ olóbìnrin dè yẹn ń pààrọ̀ obìnrin kò pààrọ̀, èmi sẹ̀rú pẹ́ fi ń sọlá ni. Èmi sọ fẹ́ fi ń sọlá gbọ́kàn wòye kẹ́ mọ́ pààrọ̀ obìnrin, kẹ́ mọ́ pààrọ̀ obìnrin ni. Àti pé sẹ́mọ̀ ọ̀gá, tẹ́ bá ń bínú báyìí, tẹ́ bá ń bínú bẹ́ẹ̀ bá súnmọ́ yín, ojú yóò mọ̀ tú báyìí ni. Èyí ò ní kankan. Àti pé èmi ò sí ní position tó lè bá yín sọ̀rọ̀. Mélòó lára mi, mélòó lera mi tí màá pẹ̀lú yín jòkó tí màá ní ẹ kò jẹ́ tí bàbá tọmọ kó mọ̀ lálàá. Mélòó lára mi? Ṣé ẹ rántí ọjọ́ sí ìjọ́ tẹ̀ bá àwọn màdàmú wíńtà tí ẹ fi fa kínní ọ̀sánjá wọn tí ìlẹ̀kẹ́já tó ń tòru? Níjọ́ náà kò sí bí mi ò ṣe fojú sọ, bí mi ò ṣe fẹnu sọ, mo rí pójú mi ń tu báyìí ni. Tí bá sì ní súnmọ́ yín jọ́ náà, ọlọ́mọdé jẹ́ pé ìlà ìkẹ́ mi lẹ́ padà jà. Nǹkan tó jẹ́ kí n súnmọ́ yín nù, tí ò jẹ́ n súnmọ́ yín nù, gbéyàn bá ti èmi ṣe bẹ́ẹ̀ fi ń sọlá ni. Mo fẹ́ fún obìnrin sọlá ni.
Nǹkan tó o rí advice kankan tó lè fún mi lórí ẹ̀, àbí pé nǹkan báyìí àbí ọ̀nà báyìí mo lè gbé gbà?
Ọ̀gá, ẹ advice kankan tèmi lè fún yín ni pé ẹ ní bínú náà ni, a ṣe padà sẹ́yìn ní bígbà tí a ṣe máa tún foundation sí ni. Torí ilé tó ti wó, ó dàbí aeroplane tó ti lọ, òun la fẹ́ máa ṣẹ́wọ́ sí báyìí. Ẹ ní bínú náà ni sà.
Kí n má bínú lórí nínú gbogbo tó wà nílẹ̀ yìí.
Wọ́n lágbà tí ò bínú lọ́mọ rẹ̀ ń pọ̀, àgbà tí ò sì bínú lọ́dọ̀ tí náà ni òun láyà rẹ̀ ń pọ̀ báyìí. Ẹ ní bínú náà ni.
Kò sí problem. Kò sí wàhálà. Ìwọ lè máa padà sí ẹnu iṣẹ́.
Ẹ wọ́n tẹ̀ tí fẹ́ parí second half kí n
Padà sẹ́nu iṣẹ́.
mo ṣe bí kí n lọ second half tán ni ìmọ̀ kó ti di.
Òótọ́ ni o. Ọmọkùnrin Òkèlè yìí ó máa ní nǹkan nù o. Ó máa ní nǹkan nù, ó máa ní nǹkan nù. Kò kàn lè sọ ni, á máa wọ pé relationship ọ̀gá àtọmọṣẹ́ báwo lòun ṣe fẹ́ sọ fún wọn. Kò sí problem. Alátiṣe mi ló máa mọ àtiṣe rẹ̀. Kò sí wàhálà. Ṣé wọ́n naṣẹ́ sí lọ́wọ́ ni? Wọ́n ṣàṣẹ nà wá náà tán lánàá ni. Kò sí wàhálà. Ẹnà wọn ni o, ẹnà wọn ni o.
Ẹ̀yin ají, Gbogbo ohun tí a sọ pátápátá, tẹ́ ẹ bá ti mú lò, mo mọ̀ pé lágbára Ọlọ́run, ọlá Alukurani Karim, gbogbo ohun tí à ń bẹ lọ́run fún gbogbo ẹ̀ pátápátá ní ó di ṣíṣe fún wa láṣẹ Ọlọ́run.
Ẹ ṣé o, ẹ ṣé. Ṣé rí gbogbo ohun tẹ́ ẹ sọ fún mi nínú ilé pátápátá yẹn, gbogbo ẹ̀ ló wọnú etí mi.
Alhamdulilayi.
Èèyàn gbọ́dọ̀ báyọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kó tún lóhun tó ń lẹ̀mí líle àbóhun tó ń ṣagídí kankan mọ́.
Alhamdulilayi.
Àdúrà mi ní báyìí ni pé kọ́lọ́n ṣáà fi ọ̀nà, kọ́lọ́n fi ọ̀nà wọ̀n mi báyìí.
Ẹ̀yìn ìdìnnà siratal mustaqim tí Ọlọ́run pè rẹ̀, ọba fi ní mọ̀nà nífà. Ẹ̀yìn ìgbà tí Ọlọ́run bá ti wá fi yín mọ̀nà, àdúrà tẹ́yìn náà máa gbà ní pé kẹ́ ẹ má yẹ̀ kúrò lórí ọ̀nà tọ́lọ́run fi yín mọ̀. Níwọ̀n ọba àgbà tẹ́yìn bá ti wá ń kírun wákàtí márùn-ún yín tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ kí ẹ̀ tẹ́ ń ṣe wàlékún salam zainab. Kí ló dé ẹ̀yin ìwọ ò tí ì lọ ni?
Bẹ́ẹ̀ ni, àwọn tí mo ń dúró dè, mo ò tí ì rí wọn, ò tí ì dé.
Ẹni tó ń dúró dè, kí ni ohun tó ló ṣẹlẹ̀ sáwọn?
Mo pè wọ́n sí, wọ́n ní mọ́tò àwọn bàjẹ́ sọ́nà ni sà.
Láhìláhìlá ọ̀dà ẹ̀yìn tí ájì ìdádé ò bá ní máìndì, ẹ̀yìn ọ̀nà tẹ́ ń lọ ọ̀pápọ̀, ẹ mọ̀ pé kò sọ́kadà nú estate, òjò sì ló ti fẹ́ rọ̀ yìí, bóyá kẹ́ ẹ bá ń fẹsẹ̀ kan, kẹ́ ẹ bá ń ja sójú ọ̀nà bí ọba rọ̀ yín lọ́rùn fa.
Kò sí wàhálà.
Bisimilah, bisimilah. Ẹ mú lo, ẹ mú kírun déédéé, ẹ mú ṣe sàárà, kẹ́ ẹ sì mú ṣàdúrà, Ọlọ́run ó ṣe dáadáa, Ọlọ́run ó ṣe dáadáa.
Ẹ ṣé, ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé sà, ẹ ṣé aláàjì.
Assalamu alaikum. Assalamu alaikum.
Ah, àǹtí mi. Ẹ ra mà.
Báwo ni Zainab? Ṣé wàá pa?
Yes ma, ṣé wá pẹ̀lẹ́ mà. Ẹ wo, Aláàjì, àǹtí mi tí mo sọ fún ilé tán bọ̀ wá gbé mi, tí wọ́n sọ pé mọ́tò àwọn bàjẹ́ sọ́nà ìgbà tí mo pè wọ́n.
Salamu alaikum.
Wà lóko.
Orúkọ mi ni Alhaji àti Dade.
Rukayat lórúkọ mi.
Rukayat, ah, what a nice name. Kí ló wá ṣe mọ́tò yín?
Ẹ wo, ó tiẹ̀ tójú sú mi o. Ìgbà tí máa jáde kúrò nílé, kò sí nǹkan kan tó ṣe mọ́tò yìí o.
Wow.
Ọ̀dọ̀ ẹ̀ náà ni mò ń bọ̀ pé kí n wá gbé. Ó kàn déédéé dáàrin bíbá ló bá dẹ̀ takú. Mi ì dẹ̀ mọ nǹkan tí mo tiẹ̀ lè tọwọ́ bọ̀ nínú ẹ̀ ni mo ṣe ní kí n pè òun pé kó máa bọ̀ ń bí o.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn. Ibi tó dẹ̀ wá takú sí i. Ẹ bọ̀ ẹ jẹ́ kí n pe mẹkáníìkì mi.
Okay.
Tó bá dé bíbá yín sìn, á tọwọ́ bọ̀ àmọ́ nǹkan tó ṣe.
Ah, okay. Ẹ ṣé gan ni o.
Ẹ jẹ́ n pè.
Ẹ ṣé, mo really appreciate you.
Astaghfirullah. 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 Astaghfirullah.
Salamu alaikum Alhaji.
Wa alaikum salam. Hajiya Rukaya.
Ẹ rà sá.
Àpẹẹrẹ.
Yes.
Ẹ kú àlejò.
Àwọn ni.
Àpẹẹrẹ.
Ẹ máa ń ṣe.
Ẹ bá a ṣe tọ́lọ́run.
Ájì à ń kọ́.
Alhamdulillah, wọ́n wà mẹ́. Wọ́n wà mẹ́.
Ẹ rà sá.
Ah, ó tutù dódódó.
Ẹ rà sá.
Alhamdulillah.
Ẹ kújọ́ mẹ́ta.
Àwa mi.
Ẹ pẹ̀lẹ́ sá.
Ẹ̀yin Alhaji ńkọ́?
Wọ́n wà lókè, wọ́n ń kírun.
Dádì ń kírun lọ.
Bẹ́ẹ̀ni.
Ah, Allah Akbar. Allah Akbar. Allah Akbar kabira. Ah, Alhamdulillah.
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 Alhamdulillah Rabbil alamin. Ah, mo máa dúpẹ́ o.
Alhamdulillah Rabbil alamin.
Ah, inú mi máa dùn fún ìròyìn ayọ̀ tí mo gbọ́ yìí fa. Ah, inú mi dùn fa. Ah, ọ̀dà ju gbogbo ẹ lọ. Kó tó di pé Alhaji kírun tán, mo fẹ́ ká jọ ní gbólóhùn bíi mélòó kan kó tó di pé Alhaji kírun tán. Alhaji Dádé ti wá bá mi, ó sì ti sọ̀rọ̀ yín fún mi. Kódà ó jẹ́ ó yé mi pé òun nífẹ̀ẹ́ yín débi gẹ́, débi wípé òun fẹ́ fẹ́ yín níṣu lọ́kà, káwọn ṣe nìka ẹ̀, kóun sì fẹ́ yín nílànà tí Mùsùlùmí ni. Inú mi wá dùn wípé ẹ̀yin fúnra lára yín ẹlẹ́sìn ní Mùsùlùmí òdodo lẹ́yìn náà. Tẹ́ ó fi jẹ́ wípé ẹ̀yin bí ìgbà títù tó gé fọ̀. Àmọ́ àwọn nǹkan kan wà gẹ́gẹ́ bí àléébù. Ǹjẹ́ Alhaji ti bá yín sọ nǹkan kan rí bí àwọn ìwà tó ní gẹ́gẹ́ bí àléébù? Obìnrin ti wà nínú ilé tẹ́lẹ̀ débi pé kò sí mọ́. Ǹjẹ́ ẹ ti sọ̀rọ̀ débẹ̀?
Bẹ́ẹ̀ ni, Alhaji. Gbogbo ẹ̀ pátápátá náà ti ṣe lálàyé fún mi.
Allahu Akbar.
Àwọn obìnrin méjì tí wọ́n ti kọ́kọ́ fẹ́ rí, wọ́n ti ṣàlàyé gbogbo bọ́n ṣe máa ń bá wọn fa wàhálà, tó máa ń jowú, tó máa ń bínú, tó máa ń bá wọn jà títí títí tó fi di pé àwọn yẹn ò sí nílé wọn mọ́.
Allahu Akbar.
Àmọ́ gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run ló wà. Ìwọ̀nba nǹkan tí èmi bá lè máa ṣe láyé tọ̀dọ̀ mi láti lè máa jẹ́ kí ìbínú àbí ìjà nǹkan kan báyẹn kó máa wáyé, màá gbìyànjú ẹ̀ láti máa ṣe.
Inú mi ó dùn. Ọlọ́run ó jẹ́ ẹ sọ̀rọ̀ ara yín kalẹ̀.
Àmín ya Allah.
Èṣù ò ní ìyà yín. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ẹ̀yin náà lẹ́wàá ṣe tó jà jù ń bẹ̀.
Àmín, àmín ya Allah.
Bẹ́ẹ̀ ni, torí pé èèyàn ò ní mọ̀ọ́rìn láyè kórí ọmọ mi.
Bẹ́ẹ̀.
Bí Àjídádé bí wọ́n bá ti gbèsè wọn dé bí wọ́n ti máa ń ṣe ni, ẹ̀yin máa bá mi fi sùúrù tó pọ̀, ẹ máa bá mi fi ṣe. Ẹ jẹ́ kí sùúrù yín ó pọ̀ dáadáa. Kẹ́ ṣe bí ìgbà tó jẹ́ pé ẹni tí ó lè jẹ́ kọ̀ọ̀kan tán ní kẹ́ fọwọ́ lẹ́rán báyìí. Tó bá wá di wípé tọ̀, ó ti fẹ́ kọjá agbára tọ̀dọ̀ ẹ, ìwọ tọ̀ mí wá. Fi gbogbo ọ̀rọ̀ dáadáa mi. Nígbà tí n bá fi fọ̀rọ̀ Ọlọ́run bọ́ lọ́tùn lósì, ó dá mi lójú pé lágbára Ọlọ́run ọba gbogbo ohun tó ti ṣẹlẹ̀ ń yóò dà fi ẹ̀yìn ní lágbára Ọlọ́run ọba.
Àmín ya Allah.
Àfẹ́yìn lọ́lọ́run ṣe lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Inú mi mà dùn, inú mi dùn, inú mi dùn, dàdé.
Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n tètè lọ sọ fún wọn pé ẹ wà around.
Ẹ bá ń sọ fún pé
Ṣé kí ni jíjẹ? Ṣé kí n bá yín ro sẹ̀mó àbí?
ó ti ó ti ó ti mo wà dáadáa báyìí, mo wà okay, mo wà okay.
Ọ̀, mo lè ṣe wá sí ibẹ̀ tán ni o.
Ọ̀dà bóyá ńgbà tá a bá ẹ sọ̀rọ̀ tán àtẹ̀mí àtẹ̀yìn àtọkọ yín, bóyá oúnjẹ ó ti wù yín jẹ ńgbà náà.
Ó dáa náà.
Nítorí àwọn ajá ní obìnrin lé bẹ́ẹ̀ ni ọba jẹun.
Ó dáa náà. Ẹ ṣé gan.
Alhamdulilayi, ẹ má pẹ́, ẹ má pẹ́.
Yes, sir.
Jàlá jàlá inú. Ọlọ́run ẹ ṣé, ẹ ṣeun, alhamdulilayi.
Hey. Ah ah. Ají aṣáájú mi jáde ńlé lénìí. Ah ah. Mo tún máa wọlé sí mi ò tún bá. Ibo ló lè wà o? Mo ti ń pe nọ́mbà ẹ̀ látàárọ̀. Ibo ló lè wà báyìí o? Ibo ló lè wà o? Ah. Ah. Ah.
Ọkọ mi.
Eh? Ajíà, kí ló dé?
Ẹ wo, ẹ ṣáà mọ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o.
Ah.
Gbogbo eléyìí tá à ń rò kó má ba eléyìí tá à ń rò jẹ́ o.
Uncle, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò lẹ ẹ ta làwọn.
Uncle Fúnṣọ́ rèé, ọkọ ọ̀rẹ́ mi ni wọ́n. Àwọn ọmọ Ọlọ́run fi ṣe gàrí tíra mi lénìí. In fact, Ọlọ́run kọ́ lò wọ́n gẹ́gẹ́ bí áńgẹ́lì ni.
Ah.
Ṣé bí mò ń bọ̀ láti ibi tí mo lọ ni bí mọ́tò ṣe déédéé takú sẹ́gbẹ̀ẹ́ títì nìyẹn.
Eh?
In fact, níbi tí mo ti ń wò rárá rà, báwọn boys kan mo ṣe bẹ̀rẹ̀ sí ranjú lọ tó ń ranjú bọ̀ nìyẹn.
Ah.
Tí mo ti ẹ̀rù bóyá wọ́n fẹ́ rob mi ni.
Ah.
Ibi tí mo ṣáà ti ń ṣàdúrà lẹ́gbẹ̀ẹ́ títì, ibẹ̀ lọ́lọ́run ti bá mi gbọ́ Uncle Fúnṣọ́ wá. Àwọn náà ṣáà bá mi ṣe, tó ṣáà bá mi wojú gbogbo ẹ̀ títí títí títí.
Ah. Olúwa, Olúwa, Olúwa ṣeun. Kò tó bá wọn bí ṣe ń pè látàárọ̀. Mo ti pè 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 pè. Agbo ẹ ò lọ, mo ní àmúlájì àwa.
Mi tiẹ̀ mọ ibi tí fóònù wà ní, mọ́tò ló bàjẹ́.
Ah. Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Uncle, ẹ ní láti bẹ̀rù, èèyàn ní máa ṣe dáadáa. Dáadáa tẹ̀ ń ṣe àti tí àwọn náà ń ṣe, òun ló fi ráàánú gbà, ló fi bọ́ sí safer hand. Ẹ ní láti worry. Ẹ jẹ́ kémi tètè máa lọ.
Ah no, ah no, ah Uncle Funsho, am I right?
Yeah.
Ah no, ẹ lọ bí kankan, mo ń láti ṣe yín lálejò. Ẹ lè ṣe irú oore bàtàbàtà báyìí fún mi. Ajá tí mo ti ń wá látẹ̀kọ́ tí mo ti ń retí. Ìyàwó kan ojú mi ẹ̀ pa mí. Àìrọ̀, mo láti ṣe yín lálejò. Ẹ já lọ, ẹ já lọ nílé. Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Uncle Fúnṣọ́, ẹ ṣé, thank you.
Ẹ já lọ. Ẹ ẹ ẹ
Mo really appreciate ẹ ṣé gan ni.
ẹ ẹ ah. Ẹ wo, mi ò ní pẹ́. So ó pẹ́ mi jù, jẹ́ ká sọ pé bóyá bí ọ̀sẹ̀ kan.
Ọ̀sẹ̀ kan bíi ti báwo? Ah, baby, ọ̀sẹ̀ kan ti pé jù náà. Kí ló fẹ́ kémi nìkan máa dáṣe nínú ilé? Ọ̀sẹ̀ kan ti pé jù, ó mọ̀ pé mi nìkan mo wà nínú ilé.
Wo àjìyà, ah, wo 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 báwọn.
No.
Ọlọ́run wà pẹ̀lú ẹ. Ah, Ọlọ́run wà pẹ̀lú ẹ, má bẹ̀rù, má fòyà.
I know, but nǹkan tí mò ń try láti sọ ni pé ó mọ̀ pé mi ò ní nǹkan kan tí mò ń ṣe. Èmi nìkan náà ni mo máa ń dá wà nílé. Ṣé kí n kàn dá wà nílé fún ọ̀sẹ̀ kan láì rí ọkọ mi ni? Ah, ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù.
Ẹ wo ẹ wo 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 èyí tí mo ẹ tó bá yẹ kó ti pẹ́ jù, mo ti gbọ́. Èyí tí mo ń lọ ìṣá bí ṣe ń lọ yìí, mo lè bẹ̀ wọ́n pé kó bá mi reschedule ẹ̀ bóyá sí bí ijọ́ 2 àbí ijọ́ 3. But for now, ọ̀sẹ̀ kan ṣe ni. Ọ̀sẹ̀ kan náà pẹ́, ìgbà mélòó ní bẹ̀ yẹn ń sìn?
Kò sí wàhálà. Lójú ti ẹni ò sí pẹ́, ó pẹ́ lójú tèmi, ṣe ló dàbí ọdún kan. Ó dàbí ọdún kan ni.
Mo ti gbọ́, mo ti gbọ́. Wọ́n kélé ṣí gate.
Èmi ni sir. Yes sir.
Ẹ jọ ẹ laptop mi ńkọ́?
Ẹ mo ti drop ẹ sínú mọ́tò sir.
Ó wà ní mọ́tò.
Bẹ́ẹ̀ ni sir.
Àwò, ó ṣe, ó ṣe, thank you.
Yes sir. Safe journey sir. Safe journey. I'm looking for my journey. Ah, owó da géètì là ń sí géètì ilé ẹlòmíì, òun ò lè kankan bí ọgbà ẹ̀wọ̀n ni.
Hello, baby. Ibo lo wà? A ní kó máa bọ̀ sẹ́ẹ̀, kò sí nílé.
Ibi tá a fojú sí,
Ọ̀sẹ̀ kan ní ò ní problem.
ọ̀nà lè má gbàbẹ̀ lọ. Ẹni tá ń pọ́nlé,
Má pẹ́ o.
ó lè má jẹ́ ní àpọ́nlé.
Ẹ kò sí wàhálà.
You cannot judge a book by its cover.
No wàhálà, má worry, má ṣe gbogbo ẹ lẹ̀. All right, baby.
Ọlọ́run nìkan ló mẹ́ni tó pé. Ọlọ́run nìkan ló mẹ́ni tá a bí re. Torí bíbí ire ò ṣe é fowó rà. Bíbí ire ò ṣe é fẹ̀sìn rà. Ẹ̀sìn ò ra bíbí ire. Ìwà ló lè ṣe. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ibi tá a fojú sí, ẹni à ń pọ́nlé, ó lè jẹ́ ní àbùkù, ó lè jẹ́ ní ẹ̀tẹ́. Bíbí ire ò ṣe fowó rà.
Ah, mo lè gbà lọ báyìí. Ah,
Tá bá ní ká pé bó ti ń rí wá, bó ti ń rí nù.
Okele,
Igi èyí ò dá ayọ̀ ná.
Okele,
Igi tọ̀hún ò dá ayọ̀ ná.
Okele, mo lè gbà.
Igi wo la mọ̀ tí ó so oúnjẹ jìnnà?
Ẹ baby, ọ̀ní wait, dúró baby, sweetie. Ah, wait, kí ló ṣẹlẹ̀?
Ní sọ
Kí ló ṣe? Ṣe bí o ní one week ló fẹ́ lò níbi tó ń lọ? Kí ló dé tó sáré padà wálé? Kí ló ṣẹlẹ̀?
ajíyà, mo gbàgbé flash drive mi sókè. Nǹkan tí mo sáré ní kí n wá mú nìyẹn.
Ẹ bọ̀ tẹ̀rẹ̀ èmi ni mo bẹ pack gbogbo ẹrù ẹ̀ náà. Gbogbo kíní ẹ̀ ni mo pack náà. Gbogbo ẹ̀ ni mo pack náà.
Ajíyà ò lè mọ ibi tó wà ní, mo mọ ibi tí mo fi sí.
Ẹ ní sùúrù, ọmọ kan, ìwọ dúró sí. Má stress ara ẹ̀, ìwọ tó ṣe ń drive lọ, jẹ́ kí sáré bẹ́ẹ̀ mu wá. Ṣé òkèlè tí wọ́n bí?
Ewúrẹ́ lè
Òkèlè ló máa jẹ́ yàn. Òkèlè ní idiot ni bọ̀bọ̀ yìí. Idiot ni bọ̀bọ̀ yìí. Mo ti ní kó yẹ máa kó má máa wá.
red wine kọ́ọ̀pù 2, àlejò owó lẹ́gbàá.
Kó jẹ́ irọ́ ọ̀tún ló.
Hello, babe. Hello, babe. Hello, babe.
Oníwọ̀n ò ní wálé ló sọ. Lọ́sẹ̀ kan ló máa lò, ọ̀sẹ̀ kan ló máa lò. Dáràn.
Ṣé kò ṣe Fúnṣọ́ Adéolú àbí Adélẹ́?
Ẹ Uncle Fúnṣọ́ Adéolú.
Ọkọ rẹ̀,
Ẹ no, Uncle Fúnṣọ́ ọkọ rẹ mi. Ẹ wọ́n wá ṣe tajud fún mi ni.
ọkọ rẹ̀, ọkọ rẹ̀,
Àjùjù gangan ní láíláí lọ́lọ́. Láíláí lọ́lọ́. Ọ̀sẹ̀ kan ló lè máa lò. Ìrìn àjò tẹ rìn ìrìn ẹjọ́ yẹn lọ fàǹpà máa ṣe tajúdọ̀ ọ̀sẹ̀ kan fún yín. Ẹjọ́ tó ló lè má bínú.
wọ́n wá ṣe tajúdù fún ẹ.
Láíláí lọ́lọ́. Láíláí lọ́lọ́.
Tajúdù pẹ̀lú kọ́ọ̀pù red wine kọ́ọ̀pù 2.
No, ẹ irọ́, kò ń ṣàwọn náà mú o, kò ṣàwọn náà mú, kò ṣàwọn náà mú.
Ayé mi o.
Aláàjì, aláàjì, ẹ ní sùúrù, aláàjì, ẹ ní sùúrù, ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ yẹn lóyún.
Ní wúrà nílé tó mọ iyì ẹ̀. Ó dìgbà tó bá bọ́mọ ẹ lọ́wọ́, tó wá gbé pàǹdà lé ẹ lọ́wọ́.
Ìgbà náà látó yẹ. Kò ní pẹ́ jù. Ẹ̀bẹ̀ ni mo bá ẹ̀bẹ̀, kó má ṣe pẹ́ jù kó tó yẹ.
Hello guys. Ibo lẹ wà?
Ẹ ò gbẹ̀rí ohun tẹ́ni jẹ́ Aláàjì.
I need you right away. Mo fẹ́ kẹ́ fi nǹkan tẹ́ ń ṣe yẹn sílẹ̀. Mo suspect àwọn guys kan níbí báyìí. Okay? Yes. Yeah, ní Ajani Street.
Dẹ́dẹ́ mi dáwọ́ o,
Exactly. Okay. All right.
Jáde mo ọ̀rọ̀ orí bó ṣe wo kò tó da jẹ́ kí n ṣàlàyé fún ẹ, jẹ́ kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀.
ìwọ̀ntúnwọ̀nsì ló yẹ ká jogún.
Wọ́n wá ṣàdúrà fún mi ní ìjọ torí ọlọ́pẹ́.
Inú mi ti ẹ̀dùn pé ara yín ti wálẹ̀ ńsìn. But the only thing tó kọ̀ kún sí ni BP yín tó ṣì rise yẹn. So ẹ jọ̀ọ́, advice mi fún yín ni pé mo fẹ́ kẹ́ take note of it. Ẹ jọ̀ọ́, ṣe anything tó bá lè fún yín ní ìbínú tó lè dánú bí yín lọ́wọ́ yìí, please stay away from it. Àbí nǹkan bí ìrònú, ẹ jọ̀ọ́, especially kó tó bá lè fún yín ní shock, ẹ jọ̀ọ́, kò dáa fún health yín lọ́wọ́ yìí báyìí báyìí báyìí. Please, I want you to totally go away, do away from those angles. Please, health yín ò gbé, ẹ jọ̀ọ́. Kọ́lọ́ má jẹ́ kí nǹkan tá a rò kó ba ìta ń rò jẹ́. Ẹ jọ̀ọ́, BP yín rise gan. Mo dẹ̀ máa fẹ́ kẹ́ take note of gbogbo àwọn drugs yín. Ẹ máa bá mi lò wọ́n time to time. Tẹ́ bá ń bá mi lò wọ́n yẹn, ó máa lè jẹ́ kí iṣẹ́ tèmi gan easy. Ẹ jọ̀ọ́,
Doctor, ẹ ṣé, kò sí wàhálà. Bye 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 gan, mo ti ń take to your advice.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kíákíá kíá ni èmi náà ti bẹ̀rẹ̀. Àti pé oògùn tẹ́ ní kí n máa lò, mo ń lò wọ́n on good day. So màá dẹ̀ tún máa.
Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe máa ń ṣe yẹn o. Tẹ́ máa lo tàárọ̀ lálẹ́. Ẹ jọ̀ọ́ Alhaji, mo mọ̀ pé plans pọ̀, iṣẹ́ gbogbo ẹ̀, ẹ bá mi jọ̀ọ́, ẹ create time fún àwọn oògùn yẹn.
Ẹ má worry, doctor.
Ẹ jọ̀ọ́, tí BP yín bá wálẹ̀ ní ìwúrí èmi náà.
Ọlọ́run àgbàdo wa. Ok, Ọlọ́run àgbàdo wa.
Ẹ jọ̀ọ́ sà.
Ẹ ṣé, doctor.
Aláàjì, ọ̀rọ̀ orí bó ṣe ro, ọ̀rọ̀ orí bó ṣe ro, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Bọ́ọ̀kù tí mo sọ, ẹ dáadẹ́, ẹ mo dáràn, mo jẹ gbèsè. Ẹ ní sùúrù, Aláàjì, ẹ dáadẹ́, mo dá, dáadẹ́, dáadẹ́, ọ̀rọ̀ yóò sì lè tó báyìí náà. Ó dé jẹ́ kí n ṣàlàyé ara mi, wọ́n wá ṣàdúrà fún mi nínú ilé ni. Ẹ dáadẹ́, dáadẹ́, ẹ mà gbà mí, mo mà dárọ̀. Ọ̀gẹ́lẹ̀, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Ọ̀gẹ́lẹ̀, èmi náà mo ránṣẹ́ torí ọlọ́. Dáadé, má ṣe báyìí fún mi, jọ́ torí ọlọ́, jọ́ torí ọlọ́, jẹ́ kí n ṣàlàyé ara mi. Dáadé, dáadé, jọ́ torí ọlọ́, ayé mi ti bàjẹ́, ẹ gbà mí o.
Kí ló mọ̀ nípa ikú Aláàjì? Woman yìí mi sì fọwọ́ kàn ẹ́. Mo ní kí ló mọ̀ nípa ikú Aláàjì? Kí ló ṣe woman yìí? Ṣé mo ti fọwọ́ kàn ẹ́ ni? Ṣé mo ti fọwọ́ kàn ẹ́ ni? Kí ló mọ̀ nípa ikú Aláàjì? Ikú Aláàjì. Okay. Okay.
Good, good, good. So, ti ready àti jẹ́wọ́n sí. Listen, my friend. I want you to listen. Listen carefully, right? Tó bá jẹ́ o mọ̀ nípa ikú ẹ̀ tó dẹ̀ ń parọ́ fún mi, tí n bá get to know nǹkan tí màá fojú ẹ rí, but mo fẹ́ kó sọ exactly nǹkan tó mọ̀ nípa ikú Alhaji fún mi.
Èmi kọ́ ni mo pa Aláàjì. Èmi kọ́ ni mo pa Aláàjì.
Má fi dúdú pé funfun fún mi o, má fi funfun pé dúdú fún mi o. Exactly bó bá yẹ jẹ́ ni mo fẹ́ gbọ́.
Wo sábàbí ni kọ́ Aláàjì. Èmi kọ́ ni mo pa wọ́n. Lóòótọ́, èmi àti Fúnṣọ́ àti ìfẹ́ra wa bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tí mo dẹ̀ pàdé Aláàjì, mo kàn wò bí opportunity fún mi láti step up ní láti upgrade ara mi. Ìtorí ẹ̀ ni mo ṣe fún Aláàjì. Mo lẹ́ni tí mo fẹ́ tẹ́lẹ̀. Bí ọjọ́ yẹn Aláàjì dẹ̀ sọ pé àwọn travel, pé àwọn máa lọ ọ̀sẹ̀ kan. Torí ẹ̀ ni mo ṣe ní kí Fúnṣọ́ máa bọ̀ lé. Mi mọ̀ pé Aláàjì máa padà wá.
So are you sure pé kò ṣe pé o ti ń poison yìí mà nìyẹn?
Irọ́, mi ò bọ́ sí Aláàjì o.
So ta ló wá pa?
Ṣọ́ọ̀kì ló pa Aláàjì, ṣọ́ọ̀kì ló pa ọ́.
How can you tell me pé shock ni? Àti request fún autopsy, tí result bá fi lè jáde kó wọ́n ló pa wọn, wàá rí nǹkan tí màá fojú ẹ rí. Jail ló máa kú sí.
Mo ti sọ ọgbọ́n gbogbo nǹkan tí mo mọ̀ ni mo ti sọ, mo ti jẹ́wọ́, mi bọ́ sí Aláàjì.
Officer, I think Take her back to the cell. Bá mi padà sínú cell.
Gbàs gbòs. Létí ìyàwó. Gbòs gbàs. Ìyàwó Aláàjì. Lójoojúmọ́. Létí ìyàwó. Àní gbìgbì gbàgbà. Ìyàwó Aláàjì. Bójú náà ò fọ́. Létí ìyàwó. Àwò bàìbàì. Ìyàwó Aláàjì. Aláàjì rọra. Létí ìyàwó. All in the name of love. Ìyàwó Aláàjì. Hey. Owó àjẹjù o, owó àjẹjù ò dára o. Yé o yé o rọra ṣe. Owó àjẹjù ẹ, owó àjẹjù ò dára o. Yé o yé o rọra ṣe. Ọkọ ìyàwó, ìwọ lọ̀rọ̀ yìí bá wí. Àgbà kí wà lọ́jà, kórí ọmọ tuntun wọ̀. Ọkọ ìyàwó, ìwọ lọ̀rọ̀ yìí bá wí. Àgbà kí wà lọ́jà o, kórí ọmọ tuntun wọ̀. Ìfẹ́ ò gbà gidi o, oh yes, kò gbà gidi. Ìfẹ́ ò gbà gidi o, oh yes, kò gbà gidi. Ìfẹ́ ò fariwo, oh yes, kò gbà gidi. Ìpá ọ̀rọ̀ ajá rárá, oh yes, kò gbà gidi. You treating me like a slave, I'm your wife, not a slave.